Olórúkọ àpèrire Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìpa tí mo mọ̀ sọ wípé o ṣe gba ọpẹ́ àti ìyìn. Ìwọ tó mú mi bẹ̀rẹ̀ ọ̀sẹ̀ láti àlàáfíà, tó tún mú mi rí ọjọ́ tó tún gbẹ̀yìn ní ọ̀sẹ̀, ìjẹ́ pé o tún súre fún mi ní gbogbo rẹ̀ àjọṣe, o tún bùkún mi ní gbogbo rẹ̀ àjọṣe, o tún mú mi la iye ọ̀sẹ̀ yìí já wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn láyọ̀ àti àlàáfíà. Bẹ́ẹ̀ ni ó tún ṣe mí lógo ju ìbẹ̀rẹ̀ ọ̀sẹ̀ yìí lọ nínú ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀. Bẹ́ẹ̀ ni ọ̀sẹ̀ tuntun mìíràn ó tún mú mi lọ ṣògo tó ga tó tayọ tó lẹ́ tí ò lẹ́gbẹ́ tó ní ojú. Bàbá, gba ọpẹ́ àti ìyìn, àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo yìn ọ́ lógo, mo gbé ọ ga, mo fọpẹ́ àti ọpẹ́, mo sọ wípé o ṣé mímọ́ mọ̀jọ̀ gba ọpẹ́ àti ìyìn. Ìwọ tó ń ṣe èbe àdé ìmọ̀bẹ̀rẹ̀ mọ́fẹ́ gba ọpẹ́ àti ìyìn. Ìrìn àjò ṣe ìwọ ló mú mi bẹ̀rẹ̀ nípa agbára àti àṣẹ nínú àti àlàáfíà. Àìrí agbára kọ́, ọgbọ́n kọ́, ìmọ̀ kọ́, òye mi kọ́, mímọ̀ ṣe mi kọ́, àánú rẹ ni, títóbi rẹ ni, àtìlẹ́yìn rẹ ni, ìrànlọ́wọ́ rẹ ni. Ìwọ kan náà àyìn ló tó mú mi ṣe rere ní gbogbo ìrìn àjò ṣe. Ìwọ ló súre sínú ayé ní gbogbo àjọṣe. Ìwọ ló bùkún mi ní gbogbo àjọṣe. Ìwọ ló ṣe gbogbo ọ̀rọ̀ mi ní gbogbo àjọṣe. Àní ìwọ ló dá mi láì ní gbogbo ìrìn àjò ṣe. Àní gbogbo ìgbésẹ̀ mi àti èmi àti ilé àtọ̀nà mi àti gbogbo àjọṣe. Ìwọ lọ́ba tó gba gbogbo ìjọba pátá. Àní kì í ṣe agbára, kì í ṣe ọgbọ́n, kì í ṣe mímọ̀ ṣe. Ọlọ́run, ògo ni forúkọ rẹ. Àní ọjọ́ tó tún gbẹ̀yìn rẹ ni agbára rẹ náà tó ní, títóbi rẹ náà tó ní, ìwà láàyè rẹ tó ní. Àní wọ́n yóò tún bẹ́ẹ̀ tuntun ṣe rere ọ̀tun, ògo tuntun, ìgbéga ọ̀tun nínú ayé mi àti ní ayé àtàwọn ọmọ àti gbogbo ìdílé pátá àti àwọn ẹ̀fẹ́ pátá. Ògo ni forúkọ rẹ. Mo ní ògo òyìnbá ní forúkọ rẹ, bàbá ọmọ ẹ̀mí mímọ́. Àní fún ọ̀sẹ̀ tuntun mìíràn tí o tún mú ẹnì kọ̀ọ̀kan wá wọ̀ lọ́pọ̀ lágbára rẹ láti lọ ṣe rere, láti lọ rógo, láti lọ tayọ, láti lè gbinlẹ̀ àìní rere ṣíṣe àní ju gbogbo ọjọ́ ojú tọ̀sẹ̀ yìí àti gbogbo àwọn ọ̀sẹ̀ mẹ́ta tí lò kọjá lọ. Ògo, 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 ògo ní forúkọ rẹ. Mímọ́ mọ́jọ gba ọpẹ́ fún agbára yẹn, fún gbogbo iṣẹ́ agbára ńlá tó lógo tó tóbi jọ tẹ́lẹ̀gbẹ́ tó ń lòdì wọn ni èyí tí wọ́n tún ṣe inú ayé ẹnì kọ̀ọ̀kan, fún gbogbo tí ń ṣe àwọn ìlérí ayọ̀, ìlérí ògo, ìlérí mímọ́ ni àyè tí wọ́n ti ṣe fún àwọn àyànfẹ́ gbogbo, èyí tí wọ́n ti bẹ̀rẹ̀ sí mú wáṣẹ ní ọ̀kan tójú tàti wá lọ nínú ayé kọ̀ọ̀kan nípasẹ̀ ìpéjọpọ̀ wa níwájú ọlọ́jọ́ tòní àtàwátàwá níbi àtàwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà. Ògo, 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 ògo ní forúkọ rẹ. O ṣé bàbá ọmọ ìmọ̀ èyí ní forúkọ rẹ. Ògo ní forúkọ yìí forúkọ títí ayé lè bẹ́ẹ̀ mọ̀ tí mo gbórúkọ ga. O ṣé àwọn ọba. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Genesis orí 18 títí dé ẹsẹ̀ orí 18 ẹsẹ̀ 9 dé 15 rẹ̀. Genesis 18:9 dé 15 rẹ̀. Wọ́n sì bí pé, níbo ni Sárà aya rẹ wà? Ó sì wí pé, wò òun nínú àgọ́. Ó sì wí pé, èmi ó sì tún padà tọ̀ ọ́ wá nítòótọ́ ní ìwòyí àmọ́dún. Sì kíyèsí, Sárà aya rẹ yóò ní ọmọkùnrin kan. Sárà sì gbọ́ ní ẹnu ọ̀nà àgọ́ tí ó wà lẹ́yìn ọkùnrin náà. Ǹjẹ́ Ábúráhámù òun Sárà gbó, wọ́n sì pọ̀ ní ọjọ́, ó sì dẹ́kun àti máa rí fún Sárà bí ìwà obìnrin. Nítorí náà Sárà rẹ́rìn nínú ara rẹ̀ wípé, lẹ́yìn ìgbà tí mo di ògbólógbòó tán, èmi ha lè ní ayọ̀ tí olúwa mi sì di ògbólógbòó pẹ̀lú. Olúwa sì wí fún Ábúráhámù pé, nítorí kí ni Sárà ṣe ń rẹ́rìn wípé èmi ó wá bímọ nítòótọ́ ẹni tí ó ti gbó tán? Ohun kan á ṣòro fún Olúwa ní àkókò, ohun kan á ṣòro fún Olúwa ní àkókò tí a dá, èmi yóò padà tọ̀ ọ́ wá ní ìwòyí àmọ́dún, Sárà yóò sì ní ọmọkùnrin kan. Sárà sì sẹ́ wípé, èmi kò rẹ́rìn, nítorí tí ó bẹ̀rù, òun sì wípé, bẹ́ẹ̀ kọ́, ṣùgbọ́n ìwọ rẹ́rìn. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tí òní jẹ́ ọjọ́ tó gbẹ̀yìn nínú rẹ̀, ìtẹ́ pé láti inú ọjọ́ tòní à bọ́ sínú ọ̀sẹ̀ tó mìíràn láti lọ́ wọn fọ̀ nínú ògo tó ga jùlọ. Ọlọ́run mẹ́ta lọ́kan, ẹ má wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, ẹ sọ̀rọ̀ àṣẹ agbára yín sínú ayé mi, kó má ṣe sí ohun kan tàbí ènìyàn kan tó tún lè dá mi dúró tàbí dá mi padà sẹ́yìn mọ́. Ọlọ́run mẹ́ta lọ́kan, tí gbogbo agbára tí ẹ fi jẹ́ Ọlọ́run mẹ́ta lọ́kan, ẹ má ṣe wo òdiwọ̀n ìgbàgbọ́ mi láti ṣe ìdájọ́ àbí láti kọjú síbi ṣe mí lóore. Ṣùgbọ́n àánú àti oore ọ̀fẹ́ àti ìyọ́nú tó wà tó dúró títí láì òun ní kẹ́ fi bá mi lò. Ẹ sọ̀rọ̀ àṣẹ àtagbára yìí sínú ayé mi. Kí ó má ṣe sí ohun kan tàbí ènìyàn kan èyí tí ó tún lè dá mi dúró mọ́ àbí dá mi padà sẹ́yìn nínú ògo, nínú ọlá àbí ní ipò gíga tí mo wà. Nítorí pé kí ni, èmi ò ní ẹnì kankan àfi ìwọ Ọlọ́run nìkan, Ọlọ́run bàbá, ọmọ, ẹ̀mí mẹ́ta lọ́kan. Gbọ́, tọ́lọ́run bá wo òdiwọ̀n ìgbàgbọ́ rẹ, mọ̀ pé kò sí gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú Ọlọ́run fún ayé rẹ tí kò ní wá sí ìmúṣẹ. Abraham a pè ní bàbá ìgbàgbọ́, ṣùgbọ́n wo ń tó ṣẹlẹ̀ níbí báyìí. Abraham ti dógbó tán, Sarah aya náà sì kí ni o ti dógbó tán. Àwọn méjèèjì wọ́n ti dógbó tán. Bíbélì fìdí rẹ̀ múlẹ̀ wípé kí ni, ǹjẹ́ ẹ bẹ́ẹ̀ ti pè Sarah kò sì lè rí fún un mọ́ gẹ́gẹ́ bí obìnrin yòókù. Ìyẹn ni pé kí ni, gbogbo tí máa ń jẹ́ kí obìnrin kó doyún, kó lóyún, kò sí fún Sarah mọ́. Sarah ti kọjá ẹni tí ó lè lóyún. So Sarah wá wò wípé àwọn eléyìí ṣé ìṣe pé oúnjẹ tí wọ́n jẹ, tí wọ́n yó láyòjú tó dùn yẹn ló jẹ́ kí wọ́n mọ sọ tí wọ́n sọ yẹn. So ọ̀rẹ́ rẹ̀ wípé kí ni, àwọn eléyìí kò yé wọn. Tí wọ́n bá mọ ọjọ́ orí òun ni, wọ́n ní sọ pé kí ni, òun ó tó àwọn padà wá lọ́dún tí ń bọ̀ táwọn ò rí ọmọ lọ́wọ́ rẹ̀, ọmọkùnrin kan. So Sarah ti ṣiyèméjì lórí ọ̀rọ̀ Ọlọ́run, ìlérí àti májẹ̀mú Ọlọ́run, pẹ̀lú bó ṣe ń bá Abraham rìn bọ̀ láti ilẹ̀ wá. Ṣùgbọ́n Ọlọ́run ò wo iyèméjì Sarah, kò wo yẹ̀yẹ́ tí Sarah fi ṣe, kò wo ẹ̀rín tí Sarah fi ṣe, kò wo àìgbàgbọ́ tó Sarah èyí tí kò ní tó ní láti mú ìlérí àti májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ nínú fún tani o, fún Abraham gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Ìwọ náà, Ọlọ́run ní àwọn ìlérí tó dáa fún ọ, ó ní àwọn májẹ̀mú tó dáa fún ọ, ó ní àwọn ìpinnu tó dáa fún ìwọ náà. Ohun kan tó ń retí látọ̀dọ̀ rẹ, òun náà ni ìgbàgbọ́ tó jinlẹ̀, ìgbé ayé ìwà mímọ́, ìjólótìtọ́ àti ìbáṣepọ̀ tó dán mọ́rán láàrin ìwọ àti òun Ọlọ́run alààyè pẹ̀lú gbogbo ènìyàn. Ní pé ìjólótìtọ́ ní gbogbo ọ̀nà gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, fi gbogbo ọkàn, gbogbo àyà rẹ fẹ́ Olúwa Ọlọ́run rẹ, fẹ́ ọmọ ẹnìkejì gẹ́gẹ́ bí ara rẹ. Ohun tó retí látọ̀dọ̀ rẹ nìyẹn. Nípa ṣíṣe eléyìí, ó sì ti rí pé ojoojúmọ́ ìlérí àti májẹ̀mú rẹ̀ yóò mọ̀ sí kíni, yóò mọ̀ mú wá sí ìmúṣẹ láì wo òdiwọ̀n ìgbàgbọ́ rẹ. Amen. Ìgbà gbogbo Ọlọ́run mú ìlérí àti májẹ̀mú rẹ̀ wá sí ìmúṣẹ nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnìkọ̀ọ̀kan wa, láì wo tí òdiwọ̀n ìgbàgbọ́ ẹnìkọ̀ọ̀kan. Má wo ti ọjọ́ orí pé bóyá ọjọ́ orí ti lọ. Má wo wípé kí ni àkókò mélòó náà tó kù. Ṣé òní ilẹ̀ ṣẹ̀ṣẹ̀ mọ́ ni? Má wo wípé bóyá o ti wà ní ọjọ́ alẹ́. Má wo wípé kí ni o ti kọjá àárọ̀. Sọ àwọn nǹkan tó yẹ kó o ní láàárọ̀ yẹn, o ní láti máa dààmú lé lórí mọ́, àbí o ní láti fọkàn sí mọ́. Gbọ́, ẹ̀tọ́ rẹ láti fọkàn sí, nítorí pé ìlérí àti májẹ̀mú Ọlọ́run ni. Ọgbọ́n tọ́lọ́run sọ nípa rẹ ni, ọgbọ́n tọ́lọ́run sọ nípa mi ni. Ó lóun dẹ́nì kọ̀ọ̀kan wa togotogo. Òun ò dá ìyà fún ẹnì kọ̀ọ̀kan, òun ò dá ìyà mọ́ ẹnì kọ̀ọ̀kan, òun ò sì dá ẹnì kọ̀ọ̀kan nítorí ìyà. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run nìyẹn o. Ọgbọ́n tó wí ni, ó ní èrò àlàáfíà lòun ní sí àwọn tirẹ̀, kì í ṣe ibi. Tó ti gbàgbé ni. Ọ̀rọ̀ ọmọ bíbí rẹ̀ kan tó wá sínú ayé láti gba àwa àyànfẹ́ là, àyànfẹ́ tó wá gbà là yẹn kúrò nínú kíni, kúrò lọ́gbọ́n tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú ìran èyí tí ń jà àwọn ìran àti ilẹ̀ bọ̀. Dájẹ́ pé kíni, kí wọ́n mọ̀ ṣe ṣe, kí wọ́n mọ̀ ṣe rógolo. Ìtò túmọ̀ sí wípé kíni, kété tó ti gba Kristi ní Olúwa tó gbàlà, tó ń gbé nínú ìgbé ayé ìwà mímọ́ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run, tó fi gbogbo ọkàn, gbogbo àyà, gbogbo ayé rẹ̀ fi Olúwa Ọlọ́run rẹ̀, tó sì fọ́ mi gẹ́gẹ́ bí ara rẹ̀, ó ti bọ́ lọ́wọ́ gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú ìran náà. Àbí ọ̀gbọ́n bó ṣe wí ni, ó ní àní ó fọmọ bí ẹ̀kan sọ fún ẹnikẹ́ni tó bá gbàgbọ́ yóò ní ìyè àìnípẹ̀kun, kò sí ìdálẹ́bi fún, kò sí ìdálẹ́bi fún. Ṣùgbọ́n ẹni tí ó gbàgbọ́, òun ní àní asá ti dálẹ́bi náà. Kì í ṣe pé a ṣe ìdálẹ́bi, àti dálẹ́bi náà, ó ti ní ìdálẹ́, ó ti jẹ́ ìdálẹ́bi náà already. So ìwọ sì ti gba Kristu lólúwa tó gbàlà rẹ, ó fi gbogbo ọkàn, gbogbo ayé rẹ, ó fi fi Olúwa Ọlọ́run rẹ, ó sì fọ́ mi gẹ́gẹ́ bí ara rẹ. Gbọ́, kí Ló tún wá kù tó tún fẹ́ mú ọ kó tún máa ṣe èméjì láti máa sọ wípé kíni ìlérí Ọlọ́run lè wá sí ìmúṣẹ? Ṣé nítorí pé kíni o ti wò pé o ti pẹ́ jù nínú ogun? Ó wò wípé kíni àwọn tí wọ́n bí lánàá, lẹ́yìn ìgbà tó ti ní 40 ọdún, wọ́n ti bẹ̀rẹ̀ sí ní ṣe rere. Ó wò wípé ìwọ tiẹ̀, bàbá àti ìyá rẹ nínú òṣì ni wọ́n ti bí ọ, nínú òṣì náà ni wọ́n ti wọ̀ ọ́. Wo jíjẹ́ tún kéré tẹ̀bí ìwọ rí bàbá àti ìyá rẹ wọ̀ ọ́. Èmi ìrí bàbá àti ìyá mi wò mí láì jẹ́ pé wọ́n kú tí wọ́n ń bẹ láyé. Sọ pé kiri bẹ́ẹ̀ tí ń pè ọkàn mi sì tún balẹ̀ síbẹ̀. Ìtí mo ń sọ ni wípé kí ni má ṣe sọ ìrètí nù, gba Ọlọ́run gbọ́, gba ọ̀rọ̀ rẹ̀ gbọ́. Ó sọ̀rọ̀, dandan ni yóò mú wá sí ìmúṣẹ. Ohun tó díje ni pé Olúwa, má ṣe wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, ṣùgbọ́n oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ fi kí ni o fi mú gbogbo ṣíṣe ìlérí àti májẹ̀mú wá sí ìmúṣẹ nínú ayé mi. Gbogbo bí Sarah ṣe ṣiyèméjì, bó ṣe rẹ́rìn, bó ṣe kẹ́gàn ọ̀rọ̀ Ọlọ́run tó nípa pé yóò bímọ, Ọlọ́run padà fún Sarah lọ́mọ. Tó bá lọ wọnú orí 21 ẹsẹ̀ 1 dé 3 lọ sí lásìkò ẹsẹ̀ 1 láti ẹsẹ̀ 1, àfìdí rẹ̀ múlẹ̀ jẹ́ kàkà ní ẹsẹ̀ 21. Olúwa sì bẹ̀ Sarah wò bí ó ti wí. Olúwa sì ṣe fún Sarah bí ó ti sọ. Sarah sì lóyún, ó sì bí ọmọkùnrin kan fún Abraham ní ògbólógbòó rẹ̀ ní àkókò ìgbà tí Ọlọ́run dá fún un. Abraham sì pe orúkọ ọmọ rẹ̀ tí a bí fún ní Ísákì, ẹni tí Sarah bí fún. Sọgbọ́, kìí ṣe pé ẹlòmíì o. Tẹ̀bí ohun tí Sarah sọ ni wípé òun ti dógbó, ọkọ òun ti dógbó, kò sí ìrètí mọ́ lórí bó làwọn ó ṣe bímọ. Òun gangan tóun tá àtẹ̀gbọ́ ti Abraham, ṣùgbọ́n òun tóun jóbìnrin, gbogbo nǹkan tí obìnrin máa ń ṣe tí fi máa ń dọlọ́mọ tí tòun tipẹ́tipẹ́ ló ti kíni ni ò ti ṣiṣẹ́ mọ́, nítorí pé òun ti kíni, òun ti kọjá ojú orí ẹ̀ tó yẹ kó bímọ. Àkókò wo ni a sọ pé Sarah bímọ? Ní àkókò tí Ọlọ́run dá, ní ògbólógbòó rẹ̀ àti ọkọ rẹ̀, fún ẹ̀rí dájú kó lè bá dá, kó lè bá hàn kedere wípé lóòótọ́ àti lódodo Sarah kan náà ni ó lóyún fún Abraham tó sì bímọ fún Abraham. Ọgbọ́n tá a sọ ni àní Abraham sì sọmọ náà tí a bí fún ní Isaki, èyí tí Sarah bí fún. Ìyẹn láti fìdí òótọ́ múlẹ̀ wípé kí ni ẹlòmíì kan ló bímọ fún o. Sarah kan náà tó rẹ́rìn, tó ṣiyèméjì, tí ó gbàgbọ́ nínú ọ̀rọ̀ tọ́lọ́run sọ, òun kan náà ló padà bímọ fún. Abraham ló sì bí fún, kò bí fẹ́ lómi. Ìyẹn fìdí ẹ̀ mọ̀ pé kì í ṣe ẹlòmíì ló bí ọmọ yẹn fún Abraham. Ìyẹn ọmọ ìlérí tọ́lọ̀ ṣe fún. Kí ni àwọn ìlérí ògo tọ́lọ̀ ti ṣe fún tó ti ṣe fún èmi náà? Gbọ́, mọ́ ṣiyèméjì, gba Ọlọ́run gbọ́. Mo mọ̀ pé kò rọrùn. Wo, má jẹ́ kí a kúrọ́ tanra wa. Ilé kúrọ́ fọ́ wípé ó rọrùn, nítorí pé mò ń là kọjá, mo mọ bó ló ṣe rí. Mo ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ibi tí mo dé, nítorí pé nígbà kan ó burú jù báyìí lọ, nígbà kan ó nira jù báyìí lọ, débi pé èmi gangan wò wípé kí ni Ọlọ́run, tó bá jẹ́ pé ẹ̀tàn ni gbogbo tó ń mú mi gbọ́ yìí, tètè ṣe fún mi, mú mi kúrò láyé èyí tó fi sọ mi di ẹni tí ọmọ sọ̀rọ̀ òdì sí ọ, nítorí pé kí ni ìrètí pípẹ́ ó sọkàn láàárẹ̀. Nígbà tí mo wo ọ̀tún, tí mo wo òsì, gbogbo àwọn tí èmi pè ní àwọn tó yẹ kí wọ́n jẹ́ agbátẹrù fún mi láti dìde, àwọn gangan ni wọ́n ṣe kí ni o, wọ́n jẹ́ agbátẹrù láti máa rì mí mọ́lẹ̀, láti parun nínú ogun ní gbogbo ìgbà náà. Kì í tún sáré àtàwọn àwọn aráalé, àwọn ẹ̀jẹ̀ mi gangan. Àní tó bẹ̀ débi wípé kó lè bá mọ̀ pé ó le gidi gan lọ́jọ́ yẹn, tó bẹ̀ débi pé Ọlọ́run sọ fún mi pé kí n yẹra fún àwọn kan, mo ní kò sí tọ́jọ́. Àmọ́ iye kan tọ́lọ́run bá mi sọ tí mo ní, ah, bó ló ṣe jẹ́, kò lè rí, kò lè ṣeé ṣe. Ìdí wo? Tẹ́wọ̀ gan lọ sọ pé kí ọmọ sìnkì báyìí, tọ́lọ́run sọ pé àní èmi ní kò ṣe kí ni, kò ṣe báyìí. Nígbà tí mo rí pé ó di wípé ẹ̀mí fẹ́ bọ́ ni mo tó gbọ́, mo tó gbà láti ṣe ohun tí Ọlọ́run ní kí n ṣe. Àti ìgbà yẹn ló ti di wípé kí ni àyípadà. Bó jẹ́ pé lóòótọ́ Ọlọ́run lẹ́yìn mi ti pé tẹ́bí ó ní ọ̀sìn kí ni, tẹ́bí ó ní kò lè ṣe ṣe ni. Èmi mo ní kọ́ mọ́ pààyàn, èmi náà mo sì ní kọ́ pààyàn, èwo wá lẹ́jọ́ tiẹ̀ ń bẹ̀. Èyí wá mú mi rántí Sọ́ọ̀lù, ọba tọ́lọ̀ ní kó lọ pọ̀ odidi orílẹ̀-èdè kun. Ọlọ́run sì ń kéèyàn mọ́ tẹ̀jẹ̀ yẹn sílẹ̀. Ṣùgbọ́n òun náà ló tún rán Sọ́ọ̀lù wípé kí ni kó lọ pọ̀. So tọ́lọ́run bá fẹ́ kó ṣe nǹkan kan tiẹ̀ ní láti ṣe. Tọ́lọ́run bá sọ̀rọ̀ sórí ń tọ́ sọ yẹn, gbà kó sì gbàgbọ́, dì mú ṣinṣin. Bó bá ṣe fẹ́ kó lò ó, òun ní kó ṣe kí ni, òun ní kó lò.
So mò ń sọ eléyìí fún ọ láì jẹ́ kó yé wípé kí ni wo etí mò ń là kọjá kì í ṣe kékeré láti ìgbà yẹn títẹ́lẹ̀ sàn ju ti sin sàn ju tẹ́lẹ̀ lọ o. Ṣùgbọ́n má jẹ́ kí kọ́rọ́ fún ọ, etí mò ń là kọjá pọ̀, ṣùgbọ́n ìyẹn lọ sọ pé kí ni tí wọ́n bá tó bá ń gbọ́ mi, tí wọ́n bá sọ̀rọ̀, tí mo bá sì bá sọ fún ọ pé mo là kàn ṣé wọ́n lè mọ̀ bí mo ṣe rò ọ̀pọ̀lọpọ̀ gan believe, ọ̀pọ̀lọpọ̀ gbàgbọ́ wípé lóòótọ́ ni gbogbo ohun tí mo ń sọ. Ẹ̀dá àwọn èèyàn wò ní pé sọ mo ti yó bámbám ni mo ti yó, nǹkan fẹ́ fún ẹlòmíràn jẹ ló jẹ́ kí n mọ̀ ṣe kí ni, kí n mọ̀ pidán, kí n mọ̀ sọ̀rọ̀ ọ̀rọ̀ àsọdùn. Gba Ọlọ́run gbọ́, gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé rẹ̀, kò sí èyí tí ò ní wá sí ìmúṣẹ. Ọgbà àwọn ìlérí àti májẹ̀mú rẹ̀ ni ó ní nítòótọ́ ire àti àánú yóò mọ̀ tọ̀ mí lẹ́yìn lọ́jọ́ ayé mi gbogbo. Ọgbọ́ ìlérí àti májẹ̀mú rẹ̀ ni Olúwa ni olùṣọ́àgùtàn mi, èmi kì yóò ṣaláìní. Ọgbọ́ ìlérí àti májẹ̀mú rẹ̀ ni bó ti wù kó le tó, àwọn ọmọ kìnìún wọ́n mọ̀ ṣaláìní bí ó sì mọ̀ pa wọ́n, ṣùgbọ́n àwọn tí wọ́n fi òun Ọlọ́run ṣe gbẹ́kẹ̀lé pa, ebi kì yóò ṣe kíni, kì yóò pa wọ́n pa, àìní tó kéré jùlọ kì yóò jẹ́ ìpín wọn. Kí ló tún kọ̀ kù láti gba Ọlọ́run gbọ́ ní òtítọ́ àti lódodo? So bó ti wù kí ìgbàgbọ́ rẹ̀ kó ṣe kíni, kọ́mọ mi tó gbọ́ mi, kò lè ṣe kọ́mọ wáyé, ṣùgbọ́n ìdí tó jẹ́ pé ó ṣe pàtàkì fún ọ láti mọ béèrè fún àkọ́tún agbára àti nẹ́mìí mọ́ Ọlọ́run àní ọ̀tun lójoojúmọ́. Ìdí tó fi ṣe pàtàkì fún ọ láti mọ béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun lójoojúmọ́. Ìdí tó fi jẹ́ pé kíni, o gbọ́dọ̀ tẹnu mọ́ láti àkókò láti mọ sọ fún Ọlọ́run pé Ọlọ́run, má ṣe wo òdiwọ̀n ìgbàgbọ́ mi, má ṣe wo òdiwọ̀n ìgbàgbọ́ mi láti mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ. Ó wo òdiwọ̀n ìgbàgbọ́ Abraham àti Sarah láti mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé wọn. Ó wo òdiwọ̀n ìgbàgbọ́ ẹ̀ bẹ́ẹ̀ sí pé ẹ̀ Zachariah àti Elizabeth láti mú ìlérí àti ìgbàgbọ́ ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé wọn. Má ṣe wo òdiwọ̀n ìgbàgbọ́ tèmi náà láti mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé mi. Májẹ̀mú ayọ̀ lọ́lọ́run fún ayé rẹ̀. Májẹ̀mú tó lógo lọ́lọ́run ní fún ayé rẹ̀. Májẹ̀mú tó tayọ lọ́lọ́run ní fún ayé rẹ̀. Abraham gẹ́gẹ́ sí iyèméjì nínú Ọlọ́run. Ọlọ́run sọ fún mi pé wo ilẹ̀ tí mo mú ọ lọ yìí òun ló ti dé yìí, má ṣe lọ ibì kankan. Ṣùgbọ́n nígbà tí ìyàn mú Abraham kúrò lórí ilẹ̀ tí Ọlọ́run ní kó má ti kú, ilẹ̀ Kénáánì, ó gba ilẹ̀ Egypt lọ. Torí pé Abraham náà ti ṣe iyèméjì. Ṣùgbọ́n Ọlọ́run ò ti torí iyèméjì rẹ̀ kó má padà gba ilẹ̀ Kénáánì yẹn, kó má padà gbà fún un. Tẹbí ilẹ̀ yìí làwọn ọmọ Ísírẹ́lì jogún tí dòní lónìí. Nítorí pé kí ni, Ọlọ́run wo ìgbàgbọ́ rẹ̀ láti mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣẹ nínú ayé rẹ̀. Kò wo òdiwọ̀n ìgbàgbọ́ rẹ̀. Ìwọ náà, tí ìwọ náà bá rìn dédé níwájú Ọlọ́run, sórí gbogbo àwọn wọ̀nyí kì í ṣe nǹkan méjì ló fà á. Nítorí pé kí ni, wọ́n ń rìn nínú ìgbé ayé tó wu Ọlọ́run. Wọ́n ń jẹ́ olótìtọ́ àti òdodo pẹ̀lú Ọlọ́run. Nítorí pé kí ni, bí ó ti wù kí ìgbàgbọ́ wọn kọ́ mọ́ kò yóò sùn wọn tó àbí kọ́ mọ́ mi tó, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ ẹni ìgbé ayé wọn àti ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run wọ́n ń jẹ́ kó mọ dán mọ́rán. Gbọ́, ìgbàgbọ́ rẹ lè mọ́ mi, ṣùgbọ́n ohun kan tó ṣe pàtàkì tí ò gbọ́dọ̀ mi, òun náà ni pé ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run yẹn, àwo eléyìí ó gbọ́dọ̀ mọ dán mọ́rán. Ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run yẹn, wo jẹ́ kó ṣe kíni, jẹ́ kó jẹ́ ìrìn àjò tó ṣe mú yangàn. Lábẹ́ bójú wù kí wàhálà àti ìdààmú àti ìfòòró àti ìrìn ẹ̀kọ́ pọ̀ tó, gbọ́, ohun kan tó ṣe pàtàkì láti dìmú ni wípé kíni, má ṣe yà sọ́tún, má ṣe yà sósì láti tọ̀ Ọlọ́run mìíràn lọ, láti lọ mọ̀ sí wọn àbí láti lọ mọ̀ bọ̀ wọn. Mọ́ sọ pé kò sí kíni, kò sí Ọlọ́run, Ọlọ́run sì ń bẹ títí títí. Sọ ma pé nígbà tó sọ, ó ní ní àkókò báyìí ní ìwòye ọdún tí ń bọ̀, Sarah aya rẹ̀ yóò gbé ọmọkùnrin kan lọ́wọ́, á padà wá láti wá kí n kí ewu ọmọ. So àkókò wo ló dá fún mi? Àkókò wo ló dá fún ọ? Sọ ọmọ ọmọ Abraham àti Sarah mọ títí wọn, ṣùgbọ́n ṣé ìwọ mọ títí ọmọ tèmi, ṣé èmi náà mọ tèmi? So ìdí tó fi jẹ́ pé kí ni, ṣùgbọ́n sọ kó tó di pé àkókò kó tó di pé ó dá àkókò fún sọ ma pé láti ìgbà tọ́lọ́run ti sọ fún Abraham pé kó kúrò nílẹ̀ bàbá àti ìyá rẹ̀, láàrin àwọn arákùnrin, láàrin àwọn ènìyàn rẹ̀, kó mọ lọ síbi tó ń fi hàn lọ́lọ́run ti jẹ́ kó di mọ̀ fún Abraham pé òun ò fún lọ́mọ. Wọ́n yọ ọdún tí Abraham fi rìn, wá wọ ọdún ta tó wá fún lọ́mọ, tọ́lọ́run tó wá sọ fún pé ìwòye ọdún tí ń bọ̀. Ṣùgbọ́n bí ó ti gùn tó, bí ìlérí yẹn ṣe pẹ́ tó, ohun kan sọ tábàmù kan mọ̀ sọ ni pé Olúwa, ọ sọ pé fún mi lọ́mọ, ọ èmi lọ́mọ fún lọ́mọ. Ṣùgbọ́n Abrahamu ò sọ̀rọ̀ òdì sí Ọlọ́run. Ìgbé ayé ìwà mímọ́ rẹ̀ àti ìrìn àjò rẹ̀ pẹ̀lú Ọlọ́run ó sì dán mọ́rán. So dúró nínú ìgbé ayé ìwà mímọ́ rẹ̀ pẹ̀lú Ọlọ́run. Jẹ́ kí ìbáṣepọ̀ àti ìrìn àjò rẹ̀ pẹ̀lú Ọlọ́run kó ṣe kí ni, kó mọ dán mọ́rán lójoojúmọ́.
Ọlọ́run iṣẹ́ ni tí ń sọ̀rọ̀, tí ń ṣèlérí, tí kì í múṣẹ. Ọlọ́run kì í dá májẹ̀mú rẹ̀. Nítorí pé kì í dá májẹ̀mú rẹ̀, kì í ṣe ẹni tí ń sọ̀rọ̀ tí kì í múṣẹ, òun ló bá mi débi tí mo dé yìí. Gbogbo tí mo ń ṣe yìí kò bá ti ṣe é ṣe fún mi. Àǹfààní tí mo rí ìbá ti ní àǹfààní yẹn. Oore ọ̀fẹ́ àtànú tí mo ní ìbá ti rí. Ọlọ́run kì í dalẹ̀ májẹ̀mú. Jẹ́ kí ìbáṣepọ̀ rẹ àti ìrìn àjò rẹ pẹ̀lú Ọlọ́run kó dán mọ́rán. Ohun mìíràn tí mo tún fẹ́ kó dì mú, mo fẹ́ kó kíyèsí, òun ni pé kí ni? Mọ̀ ń gbà láti mọ̀ wà níbi tí Ọlọ́run bá fẹ́ kó ṣe kí ni o, kó wà. Mọ̀ ń ṣe ohun gbogbo gẹ́gẹ́ bó bá ṣe wù ọ́ Ọlọ́run. Mọ̀ ń ṣe ohun gbogbo bó bá ṣe wù ọ́. Ó lè wù ọ́ pé bó ṣe fẹ́ ṣe ni. Wò tọ́lọ́run bá ti fọwọ́ sí wípé kó ṣe, tọ́lọ́run bá ti gbà kó ṣe, wò fílẹ̀ ṣe bó bá ṣe wù Ọlọ́run. Aago ni mò ń wò báwọn. Ìtọ́lọ́run ọba ti retí látọ̀dọ̀ rẹ, tọ́lọ́run ò fẹ́, wò, má jiyàn, má jàpátá, tètè mọ́kàn kúrò ńbẹ̀, gbàgbé nípa rẹ̀. So ìtọ́lọ́run á retí lọ́dọ̀ rẹ yẹn, tó sọ pé òun lòún fẹ́ yẹn, òun ni ó wá mọ jàjà fún láti mọ rí pé gbogbo ẹ̀ ó lè bá, ó sì rí nǹkan yẹn ṣe. Lóòótọ́ kì í ṣe nípa agbára ló ti ṣe, ṣùgbọ́n níwọ̀n bá tó bá ti gbà láti ṣe gẹ́gẹ́ bí ó ṣe wù òun Ọlọ́run alààyè, òun náà ni ó tún jágbá. Ọgbọ́n tá à ń pè ní ọ̀ràn ọmọ níṣẹ́, ṣáájú ọmọ ṣáájú, àwọlédọmọ, àtúnṣe ọmọ lọ síbi tó ti gbéra. Ọlọ́run náà ló ní gbogbo oríkì yẹn o. So bó ni yóò ṣe jẹ́ ṣíṣe òun, ìyẹn ọkọ, wọ́n sá ti gbà láti ṣe ohun tó ní kó ṣe yẹn, ìyá kó á mọ jà, kó á mọ sa gbogbo pàtàgbára rẹ̀ láti rí pé nǹkan yẹn ò ṣe. Ó rí i pé òun kan náà kan náà ni yóò tún ṣe kíni, yóò tún dìde ìrànlọ́wọ́ fún ọ láti rí nǹkan yẹn ṣe. Amen. Ìlérí àti májẹ̀mú Ọlọ́run alààyè kò lè yẹ̀ lórí ayé rẹ láì àti láíláí. Nítorí pé Ọlọ́run kì í ṣe kiri, kì í dalẹ̀ májẹ̀mú rẹ̀. So bó ṣe mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣe nínú ayé Abraham àti Sarah, bẹ́ẹ̀ náà yóò mú ìlérí àti májẹ̀mú rẹ̀ ṣe nínú ayé tiẹ̀ náà àti tèmi náà. Láì wo òdiwọ̀n ìgbàgbọ́ ẹnì kọ̀ọ̀kan wa, ṣùgbọ́n ohun tó nídìí ni pé ìbáṣepọ̀ rẹ pẹ̀lú Ọlọ́run. Wo bẹ̀rẹ̀ láti àkókò yìí lọ, bá ṣe ń wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, mo fi ń dá ọ lójú wípé Ọlọ́run àrà rere onímájẹ̀mú tí kì í dalẹ̀ májẹ̀mú, ó bẹ̀rẹ̀ iṣẹ́ agbára rere ayọ̀ tó lógo jùlọ nínú ayé rẹ, nínú ayé mi, nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa táwa níbí náà àti gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ́ wa, tẹ̀ ń wò wá, tẹ̀ ń wò wá. Bẹ́ẹ̀ ni ó ṣe rí kò sì yí padà. Agbára àti okun àti ẹ̀mí mi tẹ̀mí àti ẹnì kọ̀ọ̀kan wá sì nílò láti mọ dúró nínú ìfẹ́ rẹ̀, nínú láti mọ gbé ìgbé ayé mọ́ tó dán mọ́rán pẹ̀lú Ọlọ́run. Ọlọ́run gbowó ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí ayé mi, fún ọ̀rọ̀ rẹ iyebíye, ìtọ́ tún fi mi lọ́kàn balẹ̀ wípé ṣe àníṣe ìwọ owó nípa àti ìwọ òdiwọ̀n ìgbàgbọ́ mi kọ́ ni wọ́n wò, ṣùgbọ́n àní ìwọ yóò dá mi láre láì sí àní tàbí ṣùgbọ́n, èmi ó sì rógòlò ní gbogbo ọ̀nà. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà. Mo sọ wípé ṣe àìní fún agbára àti àṣẹ ọ̀rọ̀ rẹ, èyí tí ọ̀tútù mú kí etí mi kó gbọ́, àìní kó sì lápá rere ayé mi láti fi mi lọ́kàn balẹ̀ pé sọ àìní ti gbogbo ìlérí àti májẹ̀mú rẹ pátápátá ìwọ yóò mú wá sí ìmúṣẹ, torí pé òdiwọ̀n ìgbàgbọ́ mi àìní kọ́ ni wọ́n wò, ṣùgbọ́n ìlérí àti májẹ̀mú rẹ ni wọ́n wò, nítorí pé àìní pa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ, àìní gbogbo ìlérí àti májẹ̀mú pátá yóò wá sí ìmúṣẹ. Ayé mi àìní yóò mọ gbòòrò, yóò sì mọ gbòòrò nínú ògo ní ọ̀tun lójoojúmọ́. Bẹ́ẹ̀ ni ìwọ yóò sì mọ gbéga ní gbogbo àní ọ̀tun lójoojúmọ́. Ògo, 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 ìyìn àti ọpẹ́ ni fún ọ, sọ wípé ṣé bàbá mi mọ́ gba ọpẹ́ àti ìyìn. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún dídára rẹ sí mi ní gbogbo ọ̀nà, èyí tí ìwọ ń fi mí lọ́kàn balẹ̀ ní ọ̀tun lójoojúmọ́ nípasẹ̀ agbára àti ọ̀rọ̀ rẹ láti mọ ní tẹ̀síwájú tó ga, tó lógo jùlọ, tó dán mọ́rán pẹ̀lú ìwọ Ọlọ́run alààyè, pàápàá jùlọ láti mọ mú gbogbo tí ń ṣe ìlérí àti májẹ̀mú wá sí ìmúṣẹ láì wo òdiwọ̀n ìgbàgbọ́ mi. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo àti ọlá ni mo dá padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé ṣe èyí fún àṣẹ àtagbára ọ̀rọ̀ rẹ, èyí tí wọ́n fi kọ́ mi tó fi bọ́ mi nígbà gbogbo, èyí fún àǹfààní tó fún mi láti mọ gbọ́ ọ̀rọ̀ rẹ, àyè láti mọ ní òye nípa ọ̀rọ̀ rẹ, láti lè mọ Àní ìfẹ́ láti mọ mú kí ìbáṣepọ̀ àti ìrìnàjò mi pẹ̀lú Ọlọ́run alààyè kó túbọ̀ mọ dán mọ́ràn ju bó ṣe dán mọ́ràn lọ, pàápàá jùlọ láti mọ mú kí ìlérí àti mọ yòókù wá sí mo ṣe ayé mi láì wo tí òdiwọ̀n ìgbàgbọ́ mi. Ògo, ògo, ògo ní forúkọ rẹ, bàbá mi. Mo ṣe alágbà, mo sọ wípé o ṣe tó pé nípa agbára àti àṣẹ àní àánú àti ìrọ̀fẹ́ rẹ, àní túbọ̀ mú mi gbòòrò, túbọ̀ gbòòrò fún mi. O ṣe, bàbá mi mímọ́, mímọ́ mímọ́ jùlọ. Mo yìn ọ́, bàbá mi mímọ́, fún àṣẹ àtàgbára ọ̀rọ̀ rẹ èyí tí wọ́n fi kọ́ mi tó fi bọ́ mi lójoojúmọ́ ni, àyè láti mọ sọ mi dára nínú rẹ, àyè láti mọ sinmi nígbà gbogbo, láti mọ mú kí ìrìn àjò mi àti ìbáṣepọ̀ mi pẹ̀lú rẹ ní ọ̀tún lójoojúmọ́, àyè kọ́ mọ dán mọ́rán, àti láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò nínú ògo nínú láti tóbi àti láti wà rẹ. O ṣé, ọba àwọn ọba, o ṣé, Olúwa àwọn Ọlọ́run àwọn. Mo yìn ọ́ lógo, mo gbóríkà, mo sọ pé o ṣé. Mo gbéga, mo yìn ọ́ lógo, mo sọ pé o ṣé. Ògo ọ̀yàn láti pẹ̀lú forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀. Mo mọ̀ kí ọ wípé o ṣe èyí fún ọ̀rọ̀ rẹ iyebíye èyí tó fi bọ́ mi lóòrèdóòrè, láti mọ sọ mi dálágbára nínú rẹ, láti mọ mú kí àìní àìláìwo òdiwọ̀n gbàgbọ́ mi, láti mọ mú mi pọ̀ ní ògo, ní ọlá, nínú ìṣeré, nínú títayọ, àìní ṣíṣàṣírí àtólógo tó ga jù lójoojúmọ́. Bàbá, gba ọpẹ́ àti èmi. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ògo, ìyìn, ọlá àtọpẹ́ ní forúkọ rẹ, bàbá ọbẹ̀ mi mímọ́, àìní fún ọ̀rọ̀ rẹ iyebíye rẹ tí wọ́n fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi darí mi lójoojúmọ́, àìní láti mọ sọ mi agbára nínú rẹ, àìní láti mọ mú mi gbilẹ̀, láti mọ mi gbòòrò, láti mọ mi tayọ, àìní nínú ògo, nínú ìṣeré, nínú tayọ, nínú ṣàṣírí ẹ̀ ní ojoojúmọ́ ojoojúmọ́, láì wo òdiwọ̀n gbàgbọ́ mi. Ọlọ́run ògo, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Ọlọ́run yìí, mo dá gbogbo padà sórí, mo sọ wípé o ṣé. Ọlọ́run bàbá mi mẹ́ta lọ́kàn, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé fún ọ̀rọ̀ rẹ tó fi sọ mi dára nígbà gbogbo náà tó ojoojúmọ́, èyí tó fi mú àní kí ẹgbẹ́ òtún mọ̀ pọ̀ ní okun àti ìmísí àti àṣẹ ojoojúmọ́, àì láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ, àì nínú ògo, nínú ṣíṣe, nínú àlùyọ, nínú láti mọ làlùyọ lójoojúmọ́, tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni Olúwa, àìláìwo òdiwọ̀n gbàgbọ́ mi. Ògo, ògo, ògo yín forúkọ rẹ, èyí àtọpẹ́ ní forúkọ rẹ. Mímọ́ òmò ṣe alágbára, mo sọ wípé o ṣé. Àtòbíjọ, mo sọ wípé o ṣé. Èmi gbé orúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ pé ògo ní forúkọ rẹ. Ayé, mo sọ pé ògo ní forúkọ rẹ. Àtòbíjọ, mo sọ pé ògo ní forúkọ rẹ. Tí ayé mọ̀ yẹn mọ̀ gbórúkọ rẹ. O ṣé, bàbá ọmọ ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ. Mo dá gbogbo ìyìn padà sọ́dọ̀ rẹ, Ọlọ́run bàbá ọmọ ẹ̀mọ́ mẹ́ta lọ́kan. Nítorí wípé kí ni tí gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, láì wo òdiwọ̀n gbàgbọ́ mi, ìwọ tún jẹ́rìí wà láì rẹ̀ nu ayé mi, ìwọ tún fi ìdí òótọ́ àti òdodo rẹ múlẹ̀ nu ayé mi, láti sọ mi di alágbára nínú rẹ ju tàtẹ̀yìnwá lọ, láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tayọ nínú ògo ju tàtẹ̀yìnwá lọ. Ìjẹ́ pé ní gbogbo ọ̀nà èmi ó mọ tayọ ni, èmi ó sì mọ gbòòrò, èmi ó sì mọ gbilẹ̀, èmi ó sì mọ lékè sí nínú ṣíṣe àṣeyọrí àtòlógo tó ga jùlọ. Bàbá, gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́, mo gbórúkọ rẹ, mo fún àtòkò forúkọ rẹ. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìwọ tó ní gbogbo ògo, ìwọ lèmi gbéga. Ìwọ tó ní gbogbo, ìwọ lèmi fọpẹ́ fún. Ìwọ tó ní gbogbo ọlá, ìwọ lèmi júbà, lèmi ṣe ní ọba ọba. Gba ọpẹ́ àti ìyìn mi. Olókòjọ, gba ọpẹ́ àti ìyìn mi. Àìní fún ọ̀rọ̀ rẹ yé bí àìní tó fi bọ́ mi, tó fi kọ́ mi, tó fi sọ mi dáa gba nínú rẹ, àìní láti mọ gbìn, láti mọ gbòòrò, láti mọ tayọ sí àtiwá lọ nínú ògo. Ìjẹ́ pé tí gbogbo agbára tó fi jọ láì wo tó òdiwọ̀n gbàgbọ́ mi, èmi tún gbòòrò sí àtiwá lọ, èmi tún gbilẹ̀ ju àtiwá lọ, èmi tún tẹ̀síwájú àtiwá lọ, èmi tún ga ju àtiwá lọ, èmi tún jẹ́ ẹni gíga ju àtiwá lọ, èmi tún jẹ́ orí ju àtiwá lọ. Àìní nínú rọ́gọ̀lù, àìní ṣíṣe rere, nínú tayọ, àìní àṣírí ayọ̀ tó ga tó lẹ́gbẹ̀ẹ́ tó lójú wọn. Olúwa, ògo ní forúkọ ayọ̀. Òṣè, òṣè, mo bá mo ní ògo ní forúkọ ẹ̀rù tẹ̀, mo ní òṣè, òṣè, ògo ní forúkọ ní gbogbo ọ̀nà. Mo yìn ọ́ o, ìwọ bá tó wo òdiwọ̀n gbàgbọ́ mi, àìní láti mọ mi láti sọ mi dára nínú rẹ nípasẹ̀ àwọn agbára àti aṣọ rẹ. Àìtẹ́gbẹ́ mi sì ń gbòòrò, àìní mi ń gbilẹ̀, èmi tún tayọ, èmi tún lékè sí ojoojúmọ́ ní ọ̀tun. Àìní ṣíṣe rere, àìní rọ́gọ̀lù, àìní ṣíṣàṣírí ayọ̀, àìní púpọ̀ sí ní ọlá àti wàtúgbà àti gbé láti mọ jẹ́ orí, àìní láti mọ jẹ́ aláṣẹ, láti mọ jẹ́ ní òkè nígbà gbogbo, àìní láti mọ fọ̀ nínú ògo tó ga ojoojúmọ́. Òṣè, bàbá ọmọ mi mọ́, ìyìn, ògo, ọlá àtọpẹ́ ní fọlọ́ ọpẹ́ àtògo ní forúkọ rẹ ní ìmọ̀ gbọ́ ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àánú ni mo béèrè fún, bàbá, nítorí pé ní gbogbo ọ̀nà ẹlẹ́ṣẹ̀ ni mí. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Olúwa, àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ, ìwọ Ọlọ́run òtítọ́, ìwọ Ọlọ́run òdodo, ìwọ Ọlọ́run mímọ́ jùlọ, ìwọ Ọlọ́run ológo jùlọ, ìwọ Ọlọ́run tí kò sí ẹ̀tàn kankan nínú rẹ, ìwọ ni rere jùlọ. Àwáwí kí ni mo fẹ́ ṣe níwájú rẹ, ìwọ arínú ròde tí kò sí ohun kan tó pamọ́ fún ọ? Kò sí ohun kan tí mo ní sọ náà ni pé ṣàánú fún mi, dáríjì mi, nítorí pé ní gbogbo ọ̀nà ẹlẹ́ṣẹ̀ ni mí. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Àánú ni mo béèrè fún Ọlọ́run. Àwáwí kọ́bọ̀ kan ò sí tí mo fẹ́ ṣe níwájú rẹ̀ ju pé kí ni ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa ṣàánú fún mi. Ọ̀yá dárí ẹ̀ṣẹ̀ mi jì mí tó pé ìwọ nìkan ni Ọlọ́run òtítọ́, ìwọ nìkan lolódodo, ìwọ nìkan lẹni mímọ́, ìwọ nìkan lẹni pípé, ìwọ nìkan lẹni rere, ìwọ nìkan ni ò ní àbàwọ́n àtàlébù kankan lọ́dọ̀. Olúwa, àní èmi kìkì ẹ̀ṣẹ̀ ni mo jẹ́, àní kò síbi tí mo gbọ́n sí, kò síbi tí mo pèsè. Àánú ni mo béèrè fún o bàbá. Àní mo sọ pé èmi ò ní àwáwí kan tí mo fi ṣe, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ṣàánú fún mi. Dárí gbogbo ìrékọjá mi, ṣàánú fún mi. Dárí gbogbo àṣírí mi jì mí. Àánú tó ṣògo lórí ìdájọ́ ni mo béèrè fún bàbá. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́. Àìnínú àánú àti òròfẹ́ tó ga tó lẹ́gbẹ́ tó lójú wọn. Nítorí ìṣe fẹ́ tó bá tó dúró, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Dárí gbogbo àṣírí mi jì mí. Olúwa sọ mi di mímọ́ nínú rẹ̀. Dárí gbogbo ìrékọjá jì mí. Olúwa sọ mi di mímọ́ tí gbogbo agbára yìí tó fi hàn, bàbá ṣàánú fún mi. Dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí. Olúwa sọ mi di mímọ́ agbára tó fi jọ́ Ọlọ́run ni. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo béèrè fún. Ọlọ́run tí gbogbo agbára tó fi jẹ́ wá ṣe fún mi. Ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun gbogbo májẹ̀mú gbalẹ̀ tí yóò tún sùúrù bọ̀ mìíràn lẹ́yìn rẹ̀, ìtọ́sọ̀ ní Káfárì ni. Sọ mi di mọ́ pátápátá, gbogbo tó lè mọ jẹ́ àwọn àkọsílẹ̀ búburú àdára tá à ń kọ nípa tèmi. Olúwa gbọ́ òkú di píparẹ́, àti ibi tá à ń kọ́, àti ohun tá a kọ, àti tá a fi ń kọ́, àtọwọ́ tí ó kọ, àti tá a bẹ lọ́wọ́ ẹ̀, àti ẹni tí ń bẹ nínú ẹ̀. Gbogbo tí ń ṣiṣẹ́ ṣe parí àwọn ènìyàn ní búburú Sátánì àtàrí kiri àtijọ́ gbogbo wa, gbogbo nǹkan tá àláyé àti lálẹ́ ọkọ̀ tó gbọ́dọ̀ lè ní àǹfààní àti dìde mọ́ débi pé ó tẹ̀ tó ní pàtàkì kankan lórí ayé mi àbí lórí ohunkóhun kan tí ń ṣe tèmi. Bẹ́ẹ̀ gẹ́gẹ́ gbogbo ohunkóhun tí ó wà nínú ayé mi tí ó fògo àti fún Ọlọ́run alààyè, Ọlọ́run, ọ̀rọ̀ pé mo fẹ́ mọ kọ̀kọ́ tipá tí kòkò wú wọn kúrò nínú ayé mi, fọ́ dànù kúrò nínú ayé, kọ́ mọ̀ sí kó eruku kan tó kéré jùlọ àìní tí ó ṣẹ́kù nínú ayé mi. Ayé mi kò di mímọ́ pátápátá fún wẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, kí n má jẹ́ ohun ìdùnnú fún Ọlọ́run alààyè, ohun àmúyangàn fún Ọlọ́run, ẹni tí Ọlọ́run ọmọ fọ́ rẹ̀ sọ ẹ̀ nígbà gbogbo. Ìtò tó wá dàbí ẹni pé kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere fún ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, ibikíbi yóò pèrè fún ògo àti ìyìn lógo rẹ ní gbogbo ọjọ́. Ìyẹn pé ibi tí mo bá wà, àní kí àwọn ènìyàn, àní kí wọ́n mọ ní ìdí pàtàkì láti rí orúkọ ológo, kí wọ́n mọ rí ọwọ́ agbára tó wà yanu rẹ, kó ògo láti mọ jí, láti jẹ́ pé kí ayọ̀ wọn kó mọ kún, láti mọ yọ̀, láti mọ yìn ọ́ lógo nígbà gbogbo. Nítorí dàbí ẹni pé ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Àní lábẹ́ àkóso bó ti wù kó rí, Ọlọ́run tí gbogbo agbára tó fi jọ lọ ju tí àtẹ̀yìn wá lójú gbogbo àdúgbò tí mo ti kọjọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, ó yá, mọ dá mi láre. Jẹ́ kí n mọ ìdáláre gbà, kí n sì mọ ìdáláre níwájú ènìyàn gbogbo níbi gbogbo yòókù wà nínú gbogbo tí wọ́n bá ṣe. Èyí tó wá dàbí rẹ̀ ni wípé kí ni oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn rẹ̀ àti ẹ̀bẹ̀rẹ̀ tí pé ìgbéga, ìṣelógo àti ọ̀nà rere rẹ̀ àti ti ènìyàn gbogbo tó mọ̀ nípa bó ṣe gba ayé mi kó tó wá mọ fọdún bó ṣe nínú gbéga bó ṣe fọdún gbéga lọ, kí gbogbo ògo tó mọ̀ jẹ́ tẹ̀ bó jẹ́ tẹ̀ ayé ẹ̀rí àmì kó tó wá lógo tó ga tó tóbi jọ tó lẹ́gbẹ́ tó lójúmọ́. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, mo béèrè fún ayérayé bàbá nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ọdún àti ṣe òun fẹ́rẹ̀ tó wà tó dúró títí láíláí ni. Ìrìbọmi ọ̀tun ni mo béèrè fún, àìní ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni, èyí tí ń ṣe ẹ̀jẹ̀ májẹ̀mú tuntun bá gbogbo májẹ̀mú yẹn tí ò sí wà tuntun mẹ́lẹ́yìn rẹ̀ ni. Àìní ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ Káfárì ni, tí ń ṣe ẹ̀jẹ̀ ìràpadà ni, èyí tí ó gbogbo ṣe ìṣòro bàbá, àìní orúkọ Jésù, ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tuntun fún mi nínú rẹ̀ ṣe. Ọ̀yá, ayé mi kò di mọ́ pátá ti wo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ayé mi kò di mọ́ pátá ti wo agbára tó fi jọ́ Ọlọ́run. Gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ búburú àdúrà gbogbo yóò kó ta kọ nípa mi táwọn kọ àbí sọ́dọ̀ mọ́kọ. Ọ̀yá, gbogbo ẹ̀ kó di pé parí, àti ọwọ́ tí ń kọ́, àti ohun táwọn kọ, àti ibi táwọn kọ́ sí, àti ohun tá fi kọ́, àti ẹni tí bínú, àti ẹni tá a bẹ̀ lọ́wọ́, gbogbo ẹ̀kún di parí orúkọ Jésù rẹ̀ ṣe. Àì gbogbo tí ṣe àṣẹ parí àwọn kàdí àwọn ibẹ̀ ní búburú, àwọn ẹni kọ̀ọ̀kan, Sátánì àtàrí kékeré, ègún, èpè àti májèmọ́, ogun ẹ̀jẹ̀ gbogbo tàdúgbò tàwùjọ tẹ̀ jẹ́ ẹ̀jẹ̀ gbàgbé àní tí ìjọ Ọlọ́run ni àbí tí orí àwọn ojú ọ̀nà tí mo rí kọ tí mo ń gbogbo ni. Olúwa, àní kò àti láwọn kọ́kọ́ ní mo tún gbọ́dọ̀ ní pàtàkì láti dìde mọ́. Àìdébi pé àníwó lágbára àti lè bọ́ láti lójú kọ́ bí àbí borí mi àbí ohun kan ṣe tèmi sẹ́. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì, àìní mo béèrè fún ìrìbọmi ọ̀tun nínú ẹ̀jẹ̀ tí mo béèrè, bàbá ṣe fún mi ní àkọ́tún gbogbo agbára tó fi jọ nínú ọ̀pọ̀lọpọ̀ àánú tí wàá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nípa bàtà ìṣòro Jésù. Àìkébè tó wọn dá kí tó mọ́lẹ́kẹ̀ tó mọ burúkú wá gbogbo tí ṣe àìsàn àti àìkè ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ìdàgbà lọ. Àìní ọ̀kọ̀ọ̀kan ni o tún gbọ́dọ̀ ní àǹfààní àti lè dìde mọ́ débi kó sọ fún olùkọ́ ojú ọmọ àbí owó kóhun kan ṣe tèmi sẹ́ni orúkọ Jésù Kristi. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ànínú ẹ̀jẹ̀ Jésù Kristi ìtọ́sọ̀ ìkáfà ti ṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun tó bá májẹ̀mú ẹ̀ tí ò tún ṣùgbọ́n àti tùmọ̀ lẹ́yìn rẹ̀, Olúwa ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run tí gbogbo agbára tó fi hàn nínú ọ̀rọ̀ fàtà ní ọ̀tọ̀ ọ̀yá ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù Kristi. Tí gbogbo agbára tó fi hàn ní orúkọ Jésù Kristi. Kí ni àwọn nǹkan tó wà nínú ayé mi tí ò fògo àti fọ́ọ̀rọ̀ tí Ọlọ́run ò nífẹ̀ẹ́ sí, àyè tí ò bu ọlá fún Ọlọ́run àlàyé tí kì í dúnú Ọlọ́run dùn sí, kì í sọ̀rọ̀ pé mo fẹ́ àbí mo kọ tipá tí kókó, ọ̀yá wọn kó nu ayé mi, ọ̀yá fún ọ̀dànù kó nu ayé mi, wọn kó nu ayé mi, ọ̀yá fún ọ̀dànù kó nu ayé mi, kọ́ mọ̀ sí kú eruku ọdẹ pé yóò kọ ẹyọ kan. Ayé mi kò jí mi pátápátá fún ògo àti inú ògo rẹ̀. Àdúgbò rẹ̀ kí n jí mi pátá fún Ògo àti ògo rẹ̀ ní gbogbo jáde kejì mọ́ pátá fún ògo àti ògo rẹ̀. Ayé mi kò ní mọ́ pátá fún ògo àti ògo rẹ̀. Ìtọ́ dàbí rẹ̀ tó ní orúkọ Jésù Kristi. Àìkí tó wá jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere, àní fún ògo àti ògo rẹ̀, àní fún èèyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún gbogbo orílẹ̀-èdè gbogbo pátá, àní níbi kíbi ó kò kiri wa. Olúwa, fún ògo àti ògo rẹ̀ kí n jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere tí gbogbo agbára tó fi jọ Ọlọ́run rẹ̀. Òmíràn tó dàbí àní ìjọba ọ̀run kó má ṣe bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́. Ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún, Bàbá Ọlọ́run ayérayé, ní orúkọ Jésù Kristi. Àní nínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán nìkan fàṣẹ ni tí ń ṣe ẹ̀jẹ̀ ètùtù ìrúbọ àti májẹ̀mú tuntun rẹ̀. Ìtọ́ba gbogbo tí májẹ̀mú tuntun bá májẹ̀mú bàjẹ́ tí kò tún sí ètùtù mìíràn lẹ́yìn rẹ̀ ni. Bàbá, yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi nínú rẹ̀. Yà ṣe ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun fún mi ní orúkọ Jésù rẹ̀. Tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run títà tẹ̀yìnwá lọ, Olúwa tó bọ̀ dá mi láre, jẹ́ kí n mú ìdáláre gbà, kí n mọ ìdáláre ní gbogbo ọ̀nà. Àyè tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run, àyè ní àwùjọ gbogbo, ní àgbè gbogbo, níwájú ẹni yóò kó òkè wà ní gbogbo ọ̀nà, ní gbogbo tí yóò máa ṣe. Olúwa tó bọ̀ dá mi láre, jẹ́ kí n mú ìdáláre gbà, kí n tó mọ ìdáláre tí gbogbo agbára tó fi ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayé, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ni mo béèrè fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀rọ̀ nìkan fún àti gbogbo agbára tó fi Olúwa ṣe fún mi ní gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Ọ̀yá ju àtẹ̀wá lórúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́, àtìlẹ́yìn àti gbéga ìṣòro dálọ́ dáláre rẹ àti ọ̀nà rere àti tèmi ẹgbẹ́ kí túmọ̀ rí bó ṣe gbà lọ, kí túmọ̀ rí bó ṣe gbà lọ, kí túmọ̀ rí bó ṣe gbà. Ayé mi kó tó àmọ́ gbilẹ̀, kó tó àmọ́ gbòòrò, kó tó àmọ́ tayọ bó ṣe tayọ lọ nínú ògo, nínú ṣíṣe rere, nínú lẹ́gẹ̀ẹ́sì àrùn jẹ́ orí ànígbà tí àṣọrí àtúlága tí ọ̀rẹ́gbẹ́ tó di wọ̀ ẹ̀rí àìmọ́ kó tó wá lógo tó ga tó tóbi jọ tó ọ̀rẹ́gbẹ́ tó di wọ̀, kí gbogbo ògo yọ̀ tó bọ̀ jẹ́ bó ṣe tirẹ̀, àní kí ògo tó bọ̀ jẹ́ tirẹ̀, àní gbogbo rẹ̀ kó rere gbogbo kó tó bọ̀ sí fún wa láti gbogbo tó ṣe fún mi lọ, àìlẹ̀kùn kó tó wà sí fún mi lọ, àì láti gbogbo wa kí tó bọ̀ gba ire ayọ̀ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lè tún tí wà bá tó fi jọ lọ́rùn, àìní gbogbo náà àìkí tó mọ ní ìtẹ̀síwájú tó ga tó lógo tó tóbi jẹ́ nígbà wa tó fi jọ lọ́rùn ni. Àìní lábẹ́ àkóso bó tó àìní ẹ̀rí ayọ̀ ya kó tó bọ̀ jẹ́ tèmi, ìṣẹ̀lẹ̀ orí kó tó bọ̀ jẹ́ tèmi, gbogbo lè àti májèmú kó tó wà sí mi ṣọlẹ̀ ẹ̀gbọ́n pátá ní gbogbo lábẹ́ àkóso bó ti wù kó rí. Àìní ògo ayé mi kó tó àwọn buyọ̀ bó ṣe buyọ̀, àìní kó tó bọ̀ farahàn bó ṣe farahàn, àìní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, ayé mi kó tó mọ̀ pọ̀ ní ògo ní oore ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àìní gẹ́gẹ́ bí ọjọ́ àti òòrùn sí ìyọ pẹ̀lú agbára àti àṣẹ ẹ̀yìn nídìí àti ibi tí a kọ̀ọ̀kan nínú. Olúwa, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó lè Jésù àṣẹ fún láti wá sọ fi hàn, àìní ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tó ṣe fún pátá nípa agbára tó fi hàn nínú ẹ̀jẹ̀ Jésù ọ̀sán nǹkan bá ti ṣẹ̀jẹ̀ bá ti tí ó bá gbó tí ó borí tí ó bá gbó májẹ̀mú gbàjẹ́. Olúwa, ṣe ìrìbọmi fún mi, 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 àì ṣe ìwẹ̀nùmọ́ tó fi ṣe ìrìbọmi, ṣe ìwẹ̀nùmọ́ tó fi ṣe ìrìbọmi, fi ṣe ìwẹ̀nùmọ́ tó fi tí gbogbo agbára tó fi jọ, tí agbára rẹ fi tóbi agbára kan, tí agbára rẹ fi gbogbo agbára kan ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo fẹ́ àkọ́tọ̀ agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ. Bí mi ṣe ń jáde nínú ọ̀sẹ̀ tí mo wọ ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, láti lè mọ gbinlẹ̀, láti lè mọ gbòòrò nínú ìgbé ayé wa mímọ́, nínú òtítọ́ àti nínú òdodo rẹ, èyí tí èmi sì tún mọ gbinlẹ̀, tí tún mọ gbòòrò nínú rírògùn àti nínú ṣíṣe rere, àyìnlá ìwò òdiwọ̀n gbàgbọ́ mi nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún, bàbá. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún ayérayé. Àkọ̀tun agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún atóbijọ́ ní orúkọ Jésù. Yàtún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi sẹ́, tí gbogbo agbára tó fi yàtún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, tí gbogbo agbára fi yàtún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi. Èmi àìdí ìmọ̀ bẹ̀rẹ̀ ní orúkọ Jésù. Àìdí rẹ̀ tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi. Àìkí mi tó àmọ́ gbìnlẹ̀, àìkí tó mọ gbòòrò, àìkí tó mọ tayọ, àìkí tó mọ ṣeré ní oṣèré lọ, àìbẹ́ mi ṣe ń jáde lọ́sẹ̀ tí mo wọ lọ́sẹ̀ tó mìíràn lọ, àìkí mi tó mọ gbìyànjú nínú ògo ní ṣiṣẹ́ ní tayọ ní lẹ́kẹ̀sà, àìní ṣàṣeyọrí tó ga tó lògò jọ ju gbogbo agbára tó fi hàn. Bàbá, tún nẹ́ẹ̀mí àtàgbára ayé mi ní orúkọ Jésù. Iná mi mímọ́ àtàgbára ni mo bèrè bá tún wọn dá sọ ayé mi tí gbogbo agbára tó fi hàn ní orúkọ Jésù. Iná mi mímọ́ àtàgbára ni mo bèrè fún, bàbá, lórúkọ yà tún wọn dá sọ ayé mi ní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn tí mo lọ bọ̀ lọ. Lórúkọ yà tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, yà tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, yà tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi, yà tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi tí gbogbo agbára tó fi jọ lọ́rùn. Ọ̀yà ayé mi kó tó àmọ́ gbìnlẹ̀, kó tó àmọ́ gbòòrò, kó tó àmọ́ fọ́ olóògbé bó ṣe lọ, àìkí mi tó mọ tẹ́ bó ṣe ayé nípa ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn láì wo tí òdiwọ̀n gbàgbọ́ mi ṣe, àìkí mi tó mọ gbòòrò bó ṣe gbòòrò, kí mi tó mọ tẹ́ bó ṣe ayé nínú ògo lọ, àìṣeré nínú lẹ́kẹ̀sà, àìbí òsì wọ ní ọ̀sẹ̀ tó mìíràn tí gbogbo agbára tó fi hàn. Ọba, tún nẹ́ẹ̀mí àtàgbára sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù yóò mẹ́ta. Ọlọ́run, iná mi má àtàgbára inú ayé mi kò tó nǹkan tó iná mi má àtàgbára dá sínú ayé mi ṣe. Ayé mi yọ kó tó àmọ́ fọ̀ ju bó ṣe ń fọ̀ lọ nínú ògo. Ayé mi kó tó àmọ́ gbinlẹ̀ nínú ògo, nínú ṣíṣe, nínú tayọ, nínú lékè ṣáájú bó ṣe tayọ bó ṣe lékè lọ, tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, Ní orúkọ Jésù Kristi. Bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ̀ mo béèrè fún o. Bàbá, tún iná ẹ̀mí àtàgbàdo ayé mi ṣe. Àní iná ẹ̀mí mímọ́ àtàgbàdo kò tí ì jó tó. Bàbá, tún iná ẹ̀mí àtàgbàdo sọ mi ní àmọ́ yẹn lọ́pọ̀ ju gbogbo àwọn oníkun tí mo ti ń lò bọ́ láti lè wá lọ. Bàbá, tún iná ẹ̀mí àtàgbàdo ayé mi ṣe ní orúkọ Jésù Kristi. Àní títa kí o tó àmọ́ ta ìṣù àti wá lọ. Àní nínú ògo nínú ṣíṣe rere. Àní kí o tó àmọ́ gbìyànjú àti wá lọ. Àní nínú ògo nínú àlùyọ́sẹ̀. Bàbá, tún iná ẹ̀mí àtàgbàdo sọ ayé mi. Bàbá, tún iná ẹ̀mí àtàgbàdo àti gbogbo tó fi jọ́ lọ́rùn èmi àní mọ́ bẹ́ẹ̀ ní orúkọ Jésù. Èmi béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí, ó yá tún wọn dá sínú ayé mi. Ní gbogbo ya tún iná ẹ̀mí àtàgbàdo sọ ayé mi. Àyè tí àtẹ̀wọ́n ayé mi kó tó àmọ́ gbòòrò nínú ògo, kó tó àmọ́ gbìyànjú nínú ògo. Àyè kí mi tó mọ ta ikú tó tayọ. Àyè kí tó mọ ṣe rere yóò ṣe rere. Àyè kí mi tó mọ lékè sàní ọ̀tún lójú tàṣẹ wá lọ ṣe. Olúwa, àní orúkọ Jésù Kristi. Àní kí mi tó mọ gbìyànjú sí pípọ̀ ṣe. Àní pàṣẹ jẹ́ orí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Bàbá, tún iná ẹ̀mí àtàgbàdo sọ ayé mi. Iná ẹ̀mí àtàgbàdo mo béèrè fún, ó yá tún wọn dá sínú ayé mi ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Bàbá, àní iná ẹ̀mí mímọ́ àtàgbàra ò tó nú ayé mi sẹ̀. Ìtí ń jò nú ayé mi ò tó nǹkan. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàra sínú ayé mi ní àmọ́ ìlọ́po, àní ju ti Joshua lọ, ju ti Mósè lọ, ju ti Abraham àti ju ti èkejì àti mo tún pè gan Èlíṣà lọ, ju ti Èlíjà lọ, àní ju ti Paul Àpọ́sítélì lọ. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbàra sínú ayé mi kó àmọ́ jù pẹ̀lú gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Níbi gbogbo, nígbà gbogbo, ọjọ́ gbogbo, ní gbogbo iṣẹ́ mi, àìkú ayé tó mọ gbà mí láti mọ ṣeré, láti mọ rógo, láti mọ gbilẹ̀ rógo, láti mọ tayọ nípa ìrànlọ́wọ́ àti ìwà mímọ́, nípa ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn láì wo tó òdiwọ̀n ìgbàgbọ́ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ̀ mo béèrè fún bàbá, yà tún wọn dá sínú ayé mi ṣàṣeyọrí wọn lọ. Mo ní iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi kò jó tó o. Olúwa, mò ń tẹnu mọ́, àní kò tí ì jó tó o. Yà túbọ̀ tún iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi. Wá túbọ̀ mú iná ẹ̀mí àtàgbára ìjọ̀dún ayé mi gidi gan ní ọ̀pọ̀lọpọ̀, àní ju ti Èlíjà lọ, ju ti Èlíṣà lọ, ju ti Jóṣúà lọ, ju ti Mósè lọ, àní ju ti àní Paul Àpọ́sítélì lọ. Olúwa, àní tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi, àní ju ti Sámúẹ́lì gẹ́gẹ́ pàápàá lọ, ní orúkọ yẹn, tún iná ẹ̀mí àtàgbára sínú ayé mi. Àìkú tó àmọ́ ìjọ̀dún ayé mi ti gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ni. Àìkú àmọ́ ìjọ̀dún ayé mi ti gbogbo àṣẹ tó fi jọ́ Ọlọ́run ni. Ní orúkọ Jésù, àní níbi gbogbo, nígbà gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, àyíká yóò tó mọ gbà mí bó ṣe gbà mí lọ. Àì láti mọ gbinlẹ̀ nínú ògo, láti mọ tayọ nínú ògo, àì láti mọ gbẹ̀ nínú ṣíṣàṣeyọrí ayọ̀, àì láti mọ ní àṣeyọrí tó ga tó lógo jùlọ, láti mọ lékè sá, láti mọ jórí gbogbo ọ̀nà, àì níbi gbogbo yòókù wúrọ̀ àti mo bá dé, àyíká yóò mọ gbà mí sẹ́ láti mọ ṣe rere nínú ògo, láti mọ tayọ nínú ògo, láti mọ gbinlẹ̀ nínú ògo, láti mọ lékè sá, láti mọ ṣàṣeyọrí. Bàbá, iná ẹ̀mí mímọ́ àtàgbára ni mo béèrè fún. Ó yá tún wọn dá sùn ayé mi, ó yá tún iná ẹ̀mí àtàgbára sùn ayé mi, ó yá tún iná ẹ̀mí àtàgbára sùn ayé mi, ó yá tún iná ẹ̀mí àtàgbára dá sùn ayé mi ní àmọ́ yìí lọ́pọ̀ ju gbogbo àwọn oníyòókù tí mo ti wọ. Bàbá, iná ẹ̀mí àtàgbára mo bá tún wọn dá sùn ayé mi, gbogbo apá tó fi jọ náà. Ó yá iná ẹ̀mí àtàgbára mo béèrè fún, bàbá, tún wọn dá sùn ayé mi sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbọ́, ẹ̀bẹ̀ mi kan náà ni mo sì tún bẹ̀ dì sí i. Tó bá ṣàtìrí pé àdúrà ò wúlò fún ọ, dandan kọ́ ni kó gbà fúnra rẹ. Ṣùgbọ́n dandan ni fún ọ láti gbà fèmí. Nítorí pé kí ni, ó wúlò fèmí. Èmi ni mo mọ ibi tí mo ti ń bọ̀ débi tí mo dé yìí. Tí ó bá sí ti Ọlọ́run ni, tí ó bá sí tagbára Ọlọ́run ni, mò ń tẹnu mọ́ lónìí, n rò pé ó yẹ kí n kú láyé o. Ìtọ́ túmọ̀ sí pé kí ni, agbára mi kọ́, ọgbọ́n ìmọ̀ àti òye mi kọ́, Ọlọ́run ni, agbára rẹ̀ ló sì fi ṣe. Gbogbo ohun tí mò ń ṣe yìí, tí ó bá sí agbára Ọlọ́run ni, kò lè ṣe é ṣe. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ nínú ayé mi kò jó tó. Ọlọ́run, tún iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po ju tàtẹ̀yìnwá lọ. Ọlọ́run, láì wo tó òdiwọ̀n ìgbàgbọ́ mi ṣe, tún iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ dá sínú ayé mi ní àmọye àní ìlọ́po ju gbogbo àwọn orígun tí mo ti lò bọ̀ láti ilẹ̀ wá lọ. Àní kó ju ti Èlíjà lọ, kó ju ti Mósè àti Jóṣúà lọ, kódà kó ju ti bẹ̀rẹ̀ tí pé Sámúẹ́lì lọ, àní kó ju ti gbogbo àwọn tí wọ́n jẹ́ wòlíì àgbà jùlọ nínú àwọn ìránṣẹ́ rẹ, kó ju ti wọn lọ. Bàbá, nígbà gbogbo ní ọjọ́ gbogbo, yá kí n mọ gbòòrò, kí n mọ gbinlẹ̀, kí n sì mọ tayọ sí nínú ògo, nínú ọlá, nínú iṣẹ́ rẹ̀, nínú jíjẹ́ orí àti nínú jíjẹ́ ní òkè ní ojoojúmọ́, láti mọ fọ̀ nínú ògo pẹ̀lú, láti mọ ṣàṣeyọrí tó ga tó lẹ́gbẹ́ tó ń dojú wọn. Èyí ògo tẹ́lẹ̀ kí ni òdúró ní wọn àkọ́bẹ̀ sì di lílò fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Àní iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi, Ọlọ́run ayé bàbá kò jò tó. Jésù Kristi, àní iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi, nínú àní sẹ́ mò ń tẹnu mọ́, àní kò jò tó. Ẹ̀yà jẹ́ àmọye lọ́pọ̀ àìníye tí ò lókà lórúkọ Jésù Kristi. Ọlọ́run tó iná ẹ̀mí àtàgbára dá sínú ayé mi láì wo tó òdiwọ̀n gbàgbọ́ mi, ẹ̀yà tó iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́. Àní láti mọ gbilẹ̀, láti mọ gbòòrò, láti mọ tẹ̀, láti mọ lékè, láti mọ jẹ́ orí sá ní gbogbo ọ̀nà abẹ́ àkóso bó ti wù kó rí. Àní nínú ògo, nínú ọlá, nínú ṣíṣe rere, nínú àṣírí àtọ́ka tó lógo jùlọ. Pàápàá jùlọ, àní tẹ́ pé ògo tẹ́nìkẹ́ni òrí lórí lórí rẹ̀, àní kó sì bẹ̀ tí kó bẹ̀ sí jùlọ fún mi. Òrí tẹ́nìkẹ́ni òṣèré rẹ̀ kó bẹ̀ sí fún mi. Àṣẹ tẹ́nìkẹ́ni òṣèré rẹ̀ kó bẹ̀ sí fún mi. Àní láì wo tó jù wọ́n gbàgbọ́ mi, bàbá, àní tún ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Àyà tún ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Àti òyà tún ẹ̀mí àtàgbára sínú ayé mi. Iná ẹ̀mí mímọ́ àtàgbára ni mo bìnrin bá tún dá sínú ayé mi. Gbogbo tó fi jẹ́ ya tún ẹ̀mí àtàgbára sínú ayé mi. Gbogbo ọ̀rọ̀ tó fi jẹ́ ya tún ẹ̀mí àtàgbára sínú ayé mi. Àní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àtàgbára dànù ọba tún dá sínú ayé mi sẹ́. Ní orúkọ ya tún ẹ̀mí àtàgbára sínú ayé mi. Ya fagbára tàjú rẹ̀ fi tóbi rẹ̀ fi agbára fi tóbi rẹ̀ fagbára fi tóbi rẹ̀. Iná ẹ̀mí àtàgbára mo tẹ̀lé mọ́ bá tún dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Tó tẹnumọ́. Bàbá, àní láìsí rẹ, kí ni èmi? Èmi ò jámọ́ nǹkan kan. Tí ó bá sí agbára àti iná ẹ̀mí rẹ nínú ayé mi, tipẹ́tipẹ́ mo ti kú. Ìdí mo sì ń ké tí mo sì tẹnumọ́, láì wo tí òdiwọ̀n gbàgbọ́ mi, Olúwa tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi ní àmọye lọ́po èyí tí kò lókà, tí ò ní òdiwọ̀n, tí ò lẹ́gbẹ́. Nínú rẹ̀, ó yá, ní gbogbo ọ̀nà ju tàwọn ọdún yòókù tí mo ti kọ́ láti sọ mi di àpáta ìdìgbòlù, iná àtàrà jòrò láti mọ kọlù, láti mọ lòlù, láti mọ jòrò tórótó. Ìjẹ́ pé àní èké tó bá kọlù mi àbí kọlù ohunkóhun kan tí ṣe tèmi, afọ́ tuntun láì ní àtúnṣe kankan pátápátá tí gbogbo agbára tó fi jọ́ Ọlọ́run ní àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá ọmọ ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan. Àní láìsí rẹ̀ ta ni èmi? Àní bó lèmi kú sí, àní kò sí rárá tọ̀. Ìwọ àní wò nìkan ló ṣe àṣepẹ́ àmì yìí mo sì tẹ̀lé mo tí mo tún ṣe kélé kan sí bàbá. Àní tí gbogbo tó fi jọ́ Ọlọ́run, àní iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ò tó. Ó yá tún iná ẹ̀mí mímọ́ àtàgbára ayé mi ní àmọye lọ́pọ̀ dùgbà tí ò lókà tí ò níye ju gbogbo àwọn ọdún yòókù tí mo ti lóbo àti wá lọ. Àní nínú ẹ̀ sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jòrò, àpáta ìdìgbòlù, iná àtàrà jòrò láti mọ kọlù, láti mọ lù, láti mọ jòrò, jòrò, jòrò. Àní èké tó bá kọlù, ó kọ síbi ọmọ fọ́sùn láì dáṣọ kankan. Gbogbo tí ṣe Sátánì àtàrí kíra ìjọba òkun àti gbogbo ṣe pé wá gbogbo tí ṣe ègún èpè àti májẹ̀mú gbogbo pátápátá. Àní gbogbo tí ṣe kúrò kúrò yòókù yòókù kò yẹ. Bàbá, àní láti mọ kọlù wọn, láti mọ lù, láti mọ jòrò, jòrò, jòrò. Àní èké tó bá kọlù kó mọ fọ́sùn láì dáṣọ, tó bá kọlù kó ṣe kó mọ fọ́sùn láì dáṣọ. Bàbá tún ẹ̀mí mímọ́ àtàgbàdà ilé àmọ́ ìlọ́po. Ó yá sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jòrò nípa àti wá lọ. Àní sọ mí di àpáta ìdìgbòlù, iná àtàrà jòrò ní àmọ́ ìlọ́po ju gbogbo àwọn olóko tí mo ti ń lọ bọ́ láti lè wá lọ. Nínú orúkọ Jésù láti mọ kọlù, láti mọ lù, láti mọ jòrò, jòrò, jòrò. Àyíké tó bá kọlù kó kó ṣe àbí nǹkan, ya kọ́ mọ fọ́tún láì dáṣọ kan. Bàbá tún iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, ẹ tún iná ẹ̀mí àtàgbàdà sọ ayé mi, iná ẹ̀mí àtàgbàdà mo bẹ̀rẹ̀ fún. Ya tún wọn dá sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Wo Abraham. Nígbà tọ́lọ́run ní kó jáde nínú ilé bàbá rẹ̀ àti ìyá rẹ̀ àtàwọn ẹbí rẹ̀ àtàwọn ará rẹ̀ àtàwọn arákùnrin rẹ̀ kó lọ síbi tó ń fi hàn. Ọlọ́run fi agbára kan kún fún un. Agbára náà ni wípé kí ni? Ó jẹ́ ẹrù àti jìnnìjìnnì ńlá fún gbogbo àwọn tí ó lè mọ̀ pé àwọn ní ayọlẹ́nu, agbẹ́sẹ̀lé ẹ̀tọ́ ni, agbára ẹni, ayanijẹ. Èyí wá mú kó jẹ́ pé kò síbi tí Abraham dé, kò sí orílẹ̀-èdè tí Abraham dé, wo kì í ṣe àwọn aráàlú o, àwọn ọba ìlú yẹn gangan, àwọn aláṣẹ ìlú yẹn gangan, nǹkan tó kéré jù nínú nǹkan Abraham tí wọ́n bá fọwọ́ kàn, ikú ni mo yọ sí wọn. Nítorí pé Ọlọ́run lọ bá wọn wo nítorí mú yẹn tó bá tètè dá padà fẹ́ni tó ní, àti ìwọ àti ilé rẹ àti gbogbo ìran rẹ, ẹ kú dànù. Àwọn kan bẹ́ẹ̀ sọ pé gbogbo orílẹ̀-èdè pátápátá lòun ò jẹrun. Pé àwọn yẹn títí tílẹ̀ mọ́ wọn èé sùn. Wọn ò ní jẹ́ kí ìrọ̀mọ́ gan tí wọ́n sì sáré lọ bá Abraham wípé, dákun o, ẹ̀bẹ̀ ni mo bẹ̀, gba nǹkan rẹ. Àti ènìyàn àti ẹranko ni wọ́n ń wárìrì níwájú Abraham nítorí pé kíni? Agbára Ọlọ́run kan bẹ tí Ọlọ́run gbìn sínú ayé Abraham, ó wá sọ di ẹrù àti jìnnìjìnnì ńlá. Ìwọ náà lè ní agbára yẹn, káwọ́ méjèèjì sókè. Wo, dandan ni kó gbà fúnra rẹ o, ṣùgbọ́n dandan ni kó gbà fèmí. Káwọ́ méjèèjì sókè. Pe orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi.
Nítorí pé kí ni? Iná ẹ̀mí àtàgbára inú ayé mi kò jò tó. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi. Ó nígbà gbogbo, ní ọjọ́ gbogbo, níbi gbogbo, ní gbogbo ọjọ́ ayé mi, lóde yòówù kó wù kí n lè wà. A túbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀. Àyè jẹ́ kí n mọ̀ pọ̀ ní agbára tẹ́lẹ̀, àyè láti mọ̀ jẹ́ ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ ńlá fún gbogbo ènìyàn gbogbo pátá àti fún gbogbo ohunkóhun yòówù kó tó lè mọ̀ pé àìní ẹni bí àní gbogbo lọ́kọ̀ pátá. Ìjẹ́ pé àìní ẹnikẹ́ni ò gbọ́dọ̀ ṣe àbí ohunkóhun kan gbọ́dọ̀ ṣe láti mọ̀ jẹ́ ìyọlọ́run àbí ìnira fún mi àbí fún ohunkóhun kó ṣe mi. Èké tó bá dán wò báyìí, àní àparun nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gangan. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àti nẹ́ẹ̀mí mímọ́ rẹ̀ nínú ayé mi ò tó. Ìdí ni mo ṣe ké bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ṣe. Àní àmọye lọ́pọ̀ tí kò lókà tí kò ní ṣe. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run àtàlágbára tó fi jù lọ ní mẹ́ta lọ́kàn ni. Tún nẹ́ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dá sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yá nínú rẹ̀ pọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ nínú pátá ní gbogbo rẹ̀, àní ju àwọn ọdún yòókù tí mo ti lò kọjá ní àmọye lọ́pọ̀ lọ́pọ̀ tí olókà tó nìyẹn. Látúbọ̀ sọ mi di ẹ̀rù ńlá àti ìjìnlẹ̀ pátá nínú rẹ̀. Ìjẹ́ pé láì àti láíláí kì yóò ṣohun kan àbí ènìyàn kan àbí agbára kan èyí tó lè dúró níwájú mi àti fún ìyọ̀lá àbí tó lè wà lọ́jà àbí dúró nítòsí mi àbí níwájú mi láti mọ yọ̀ mí lẹ́nu ibi yóò kù kí n lè wà. Ìjẹ́ pé èyíkéyìí tó bá dán wò nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gan, àmọ́ di gígé dànù, àmọ́ irú dájọ́ ara rẹ̀ àti mọ̀ di gígé dànù. Bàbá, tún nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára tó wájú ayé mi. Àìní pé ẹnikẹ́ni àbí okòwò tó bá tó dìde ìyọ̀lá àbí nira fún mi àbí fún okòwò kan ṣe tèmi, àìnípa ìmọ̀ àti ìdájú kúrò ìwúrò rẹ̀ gángan, àmọ́ irú dájọ́ ara rẹ̀ àti mọ̀ di gígé dànù pàpàtà sí bàbá tó sọ̀rọ̀. Bàbá, tún nẹ́ẹ̀mí àtàgbára tó ayé mi, iná ẹ̀mí mímọ́ àtàgbára dà ní ọ̀tún mo bìrì tó wọn dà tó ayé mi nínú rẹ̀, sọ mi di ẹ̀rù ńlá, àyè sọ mi di jìnnà ńlá, sọ mi di ẹ̀rù ńlá, sọ mi di jìnnà pátápátá ní àmọye lọ́pọ̀ ju gbogbo àwọn yòókù tí mo ti kọjá lọ, tí gbogbo agbára tó fi jọ lọ́run. Iná ẹ̀mí àti mo bìrì fún yà tó wọn dà tó ayé mi, tí gbogbo agbára tó fi jọ lọ́run ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Sórí ìwọ tí ògo rẹ ò tí sí tá ti lò, ibi tó wà lọ gbà kúrò níbẹ̀ lọ́wọ́ àwọn ìka ènìyàn, àwọn ẹni òkùnkùn yẹn, kó wá kó fèmí kí n mọ bọ́ọ̀lù. Ó kú ọ̀la tó fẹ́ gba nǹkan rẹ, sọ fún mi. Tí ọ̀la yẹn bá ti pé báyìí, gbogbo ẹni máa dá padà fún láìpẹ́ ẹyọ kan. Ohun kan tí mo mọ tẹnumọ́ lójoojúmọ́ náà ni wípé kí ni? Sórí èyí tí mo ti lò nínú rẹ̀, mo ń béèrè rẹ̀ lọ́wọ́ mi. So ti pé èmi sì ṣèyàn, èmi sì sọmọlúàbí. Nítorí pé mo jó lóòótọ́ fún ọ, ìyẹn jẹ́ number one. Number two, èyí tí mo lò kù, mo dá padà fún ọ. Sórí àwọn ẹni burúkú Sátánì àtàrí kérékéré, àwọn ọmọ àlè yẹn ní ìgbèkùn yẹn. O tó bẹ́ẹ̀ tó lọ béèrè rẹ̀ padà, tó bá tètè gbà lọ́wọ́ wọn o. Tó bá béèrè rẹ̀ báyìí, kó tó di pé wọ́n gan, tó bá ti ń fura sọ pé ó fẹ́ béèrè rẹ̀ gangan, wọ́n ti mọ ọwọ́ ẹ̀mí rẹ̀. Àdúrà yìí pé kí wọ́n má rẹ́ ẹ̀mí rẹ̀ lókùn tó kàn mọ́ gbà. Ìyẹn pé tó bá yára tètè lọ ríra rẹ sínú bú ẹ̀jẹ̀ Jésù Kristi, kó takú sọ́dọ̀ Ọlọ́run, kó lọ kó sínú agbádá Ọlọ́run alààyè, bó ti wù kó tóbi tó. Tí wọ́n bá gbọ́ ọmú báyìí, ikú ni o. Nítorí kíni? Nítorí ògo rẹ gangan. Sọ̀tà ìpọ̀dọ̀ ti tèmi bá ní, èmi ò dá padà fún ọ, ṣùgbọ́n tí mo ti lò nínú rẹ̀ nìkan ní dá padà. Sọ pé níwájú Ọlọ́run àti gbogbo ènìyàn mo ti ń sọ òótọ́ ọ̀rọ̀ fún ọ. Sọ eléyìí kò yẹ kó ṣe kíni, kó díjà. Àyàfi tí ọ̀gá bá fẹ́ jà, tó bá fẹ́ jà, tó bá ti jà lé ìjẹ̀bi lọ ń jà. Mo ti mọ̀ pé Ọlọ́run kankan fúnra ara rẹ̀ yóò sì dájọ́ àárín yẹn. Káwọ́ méjèèjì sókè. Iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ò tí jò tó. Bàbá, tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sọ mi. Má wo tó diwọn ìgbàgbọ́ mi. Tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi sẹ́. Ọ̀yá, gbogbo tí ṣe ògo mi àti ẹ̀tọ́ mi, gbogbo ibikíbi tó kù sí, ọ̀yá, kó bẹ̀rẹ̀ sí di gbígbà pátá. Kó sì mọ̀ jílò fún mi nípa agbára àti àṣẹ rẹ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìdẹ̀ra láì mú ìnira kankan dání. Ìtò tún dàbí rẹ̀. Kí ni àwọn ìdè tó tún wà nínú ayé mi, àbí kí ni àwọn nǹkan tó tún wà lára mi tí ò tí jẹ́ kí tí ó lè mọ̀ ṣe ìdíwọ́ àbí dènà, àbí tó ń ṣe ìdíwọ́ àbí dènà láti mọ̀ tí kí n rí àwọn ògo mi yòókù gbà, ya kó gbiná dànù. Gbogbo tó lè mọ jẹ́ ìdíwọ́ dènà, gbogbo kí wọ́n sì kí ni kó gbiná dànù. Pé orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti iná ìmọ̀ rẹ̀ mo béèrè fún bàbá, ẹ̀yà tún wọn dá sínú ayé mi ṣe. Mo ní iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ò tó. Àìpọ̀ ń tẹnu mọ́, iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi kò jò tó. Ẹ̀yà tún iná ẹ̀mí mímọ́ àtàgbára dá sínú ayé mi ní àmọye ìlọ́po èyí tí kò níye, èyí tí kò ṣe kà, tí ò ṣe ròyìn. Bàbá, Tún ní mẹ́ta gbẹ́dá sọ ibi orúkọ Jésù Kristi. Ọ̀yá, gbogbo tí ń ṣe ògo mi, àti gbogbo tí ń ṣe ẹ̀tọ́, gbogbo tí ń ṣe pè mí sẹ́, ọ̀yá, àìkó bẹ̀ sí dígbà fún pátápátá ibi gbogbo tó kù sí, àìkó bẹ̀ sí dígbà pátá tí gbogbo apá tó fi jọ Ọlọ́run rẹ̀, àì nínú ayọ̀, àlàáfíà, ìfọkànbalẹ̀ àti ìtura àti ìdẹ̀ra rẹ̀, àì pẹ̀lú ẹ̀mí gígùn tó kẹ́ àkó bẹ̀ sí dílò fún mi sẹ́, àì pẹ̀lú ayọ̀ àtàbẹ̀tẹ̀ mi wà ìtura àti ìdẹ̀ra rẹ̀, àkó bẹ̀ sí dílò fún mi tó bẹ́ẹ̀ débi wípé àní ògo tẹ́nikẹ́ni ò lóòrùn nínú rẹ̀ mi sẹ́ pátápátá, àwọn gbogbo àwọn ọ̀rọ̀ ṣáájú rẹ̀ èmi kì í bẹ̀rẹ̀ sí rí wọn lò. Gbogbo ògo àwọn ọ̀rọ̀ ṣáájú kí wọ́n ti wọ́n lọ yàgbẹ́ kó pátápátá kó bẹ̀ sí dílò fún mi. Àní ìṣeré tí ò ṣẹ̀ṣẹ̀ rẹ̀ rí ìtọ́ka tó tóbi tó rẹ̀ pé tí ìròyìn ò lè tán láyé, àìkó bẹ̀ sí kó bẹ̀ sí ṣẹlẹ̀ nínú ayé mi sẹ́, àìkó bẹ̀ gbogbo ọ̀rọ̀ rẹ̀ jáde kí o gbèsè ìtọ́ka tó tóbi tó lẹ̀ pé tó lè mọ̀ èyí tí ìtàn ò lè parí lálẹ́, àìkó bẹ̀ sí gbogbo ìṣẹ́ orúkọ Jésù àti tó lóko tó kó bẹ̀ kí bẹ̀rẹ̀ sí ní ṣe báyìí nípa agbára àtàṣe rẹ̀ nípa tún nẹ́ẹ̀mí mi má tàgbára sọ ayé mi sẹ́. Àì kí ni àwọn ìdè tó tún wà ní ayé mi àì tó lè mọ ṣe ìdíwọ́ jìnnà, àbí kí ni àwọn ohun tó ṣe alátakò àbí ìdè gbogbo àì tó lè wà káàkiri ibi kankan àì tó lè mọ ṣe ìdíwọ́ jìnnà, iná tó dàpọ̀ àkó gbé wọn, kó gbé wọn ìpàdé ọ̀yá, àìkú wọn kí wọ́n gbé náà dànù, gbogbo gbé náà dànù, tún nẹ́ẹ̀mí àtàgbára dàsọ ayé mi, gbogbo kí wọ́n gbé náà dànù, tún nẹ́ẹ̀mí mi àtàgbára dàsọ ayé mi ní àmọye lọ́pọ̀ èyí tí kò ṣe díye, èyí tí kò ṣe jẹrẹ, èyí tí kò ṣe ròyìn, gbogbo kó gbé náà dànù pátá, gbogbo tí ṣògo mi kó dìgbà fún àtẹ̀tẹ̀lẹ̀, àgbò tí ṣògo kó dìgbà fún pátá, gbogbo tí àjọ kó dìgbà fún pátá, àìnípa gbàdà ṣẹlẹ̀ ayé mi kó tó máa mọ̀ gbòòrò nínú ògo bó ti gbòòrò nínú ògo lọ, ògo yìí kó sì máa jẹ́ ìbòjẹ́ tirẹ̀ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Wo, fi ìtara gbàdúrà yìí. Tó bá rógòlò tó rí kó lórí ayọ̀ kó. Gbọ́ mi, wàá jẹ̀bi o. Ara àwọn ètò gbọ́dọ̀ fi ìtara gbàdúrà yẹn ni o. Sórí àwọn ìkórè ayọ̀ tó ń béèrè agbára fún láti lè rí kó yẹn, gbogbo ògo tó ń béèrè láti ní yẹn, kì í ṣe torí fàájì o. Ọlọ́run ti ṣètò àwọn nǹkan wọ̀nyí fún ọ láti dá ọ láre, láti ṣe ọ lọ́lá, láti ṣe ọ lẹ́ni òkè. Kì wá ṣe láti ṣe ọ ní òkè lásán, ṣùgbọ́n nítorí àwọn kan, gbọ́ mi, àìrógòlò rẹ kò jẹ́ káwọn kan lè dìde. Àìrí ògo mi lò bó tó tàbí bó ṣe yẹ kò jẹ́ káwọn kan lè dìde. Nítorí pé kíni, nípasẹ̀ tèmi làwọn èèyàn ó ti dìde. Tí bá rógo yẹn lò, wàhálà ní fún àwọn yẹn láti dìde. Èyí nítorí pé o gbọ́dọ̀ gbà gbogbo ọ̀nà, o gbọ́dọ̀ rí pé kíni, o gba ògo rẹ padà, o sì gbọ́dọ̀ rí wọn lò. Èyí nítorí jẹ́ pé gbogbo ọ̀nà ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, o gbọ́dọ̀ rí wọn kó. Bóyá tí mo sọ kò yé ọ, gbọ́. Ìtó jẹ́ pé kíni, gbogbo àwọn ètò yìí, èmi náà ní kúrúkẹ́ kúrúkẹ́ra lókè lósàlẹ̀ lódò. Kì í ṣe kí mi, ó ní iye àwọn ènìyàn tó yẹ kó máa bá mi ṣiṣẹ́, tó yẹ ká jọ mọ ṣiṣẹ́ papọ̀. Ṣùgbọ́n kí ló tó jẹ́ pé kíni, gbogbo àwọn yẹn ìfi ní wọn níkàáwọ́, nítorí pé kíni, owó tí mo san fún wọn dà. Sọ sì mọ̀ pé àwọn yẹn ọ̀pọ̀lọpọ̀ nínú wọn nípasẹ̀ tèmi ni àwọn náà ti di ológo àgbáyé. Sọ ti rí ìdí àbájọ tó jẹ́ pé kíni, dandan ni fún ọ. So bó sì wà ní ìka tèmi yẹn, bó náà ló sì wà ní ìka tiẹ̀ náà. Iṣẹ́ wa lè mọ́ papọ̀, ẹ̀bí náà ti pé ìfojúsùn wa lè mọ́ papọ̀, ṣùgbọ́n lábẹ́ àkóso bó ti wù kó rí, àwọn kan bẹ tó jẹ́ pé nípasẹ̀ tiẹ̀ yẹn ni wọ́n fi dìde tí wọ́n fi dológo àgbáyé. Àwọn kan bẹ nípasẹ̀ tiẹ̀ wọ́n fi bọ́ nínú àìrówó ilé san, àìrówó oúnjẹ jẹ, àìrówó mímu, àìrówó bọ́ ẹbí, àìrówó sanwó lé, àìrówó sanwó léèwé. Gbogbo tí wọ́n bá sọ pé sọ òun yẹn ẹ̀yìn ní ṣaláì nìyẹn, nípasẹ̀ tiẹ̀, nípasẹ̀ mi làwọn kan fi bọ́ mọ́ ni ọ̀rọ̀ fi ṣẹ bá àwọn kan lára. Bó mọ̀ ń sọ lè fọ́ tó kí mo fẹ́ kí ìrẹsì aago ń sáré, ṣùgbọ́n kò sí kan tí a fẹ́ ṣe sí lọ́wọ́lọ́wọ́ báyìí. Ó yẹ kí èmi ó ṣe yẹ kí èrò ṣí. Ọlọ́run fẹ́ ṣí èmi àti ẹ níyè láti mọ̀ wípé kíni, kì í sọ̀rọ̀ àwàdà lọ̀rọ̀ tí ń bẹ́lẹ̀, fi ìtara gbàdúrà. Wò ó, tó bá wá rí gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àwàdà wípé sọ kì í ṣe dandan. Wò ó, ẹ̀bẹ̀ ni mo bẹ̀ ọ́, láti mo gbà fẹ́ mi, má worry. Nítorí pé kíni, gẹ́gẹ́ bí Jésù ṣe rí sí ayọ̀ jẹ́ tó sọ fún Ọlọ́run wípé Olúwa, mo dé o, mo ṣàṣeyọrí. Gbogbo àwọn tó kó síbi níkàáwọ́ yẹn, gbogbo wọn ni mo rí mú délé látọ̀ ibi ò sẹ́ni kankan lẹ́yìn ọmọ ègbé. Irú iṣẹ́ tèmi náà fẹ́ jẹ́ fọ́lọ́run nìyẹn. So wàá lè wò wípé lọ́dọ̀ tiẹ̀ o, kì í ṣe irú ẹni wọ́n fẹ́ jẹ́. So fún ìdí èyí, kì í ṣèjà, èèyàn mo ní tipá tí kúkú. Nítorí pé àwa yóò ní mú ìjà dání àti kúkú, kì í ṣàwáyó lọ̀rọ̀ tí ń bẹ̀rẹ̀. Tó bá wù ọ́ ni, ṣùgbọ́n bí ó bá ti wù ọ́ yẹn, wọ́n sá ti mọ gbà fún mi. Nítorí pé ó wù èmi lọ́pọ̀lọpọ̀. Gbogbo àwọn tó yẹ kó tara mi dìde yẹn, ìfẹ́ kọ́ kọjá ọdún yìí. Láti ìsinsìnyí lọ, mo fẹ́ pé kálukú ṣe kíni, kó bẹ̀rẹ̀ sí ṣe, kó bẹ̀rẹ̀ sí rógo rẹ̀ lò.
Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé o, àní iná ẹ̀mí mímọ́ àtagbára inú ayé mi kò jó tó. Tún iná ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi ní àmọye ìlọ́po èyí tí kò ṣe ròyìn, èyí tí kò ṣe jiyàn, tí ò ṣe sọ. Ó yá, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìtọ́pọ̀pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàá tó bàtà agbára rẹ, àìtó bẹ́ẹ̀ àìtẹ́ kò ní sí láti gbà, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ pé ìwọ yóò bùkún mi tó bẹ́ẹ̀ tí kò ní sẹ́yìn láti gbà. Olúwa, yà kó bẹ̀ sí di kó fún mi. Àní ògo tẹ́nìkan ní olùkọ́ bẹ̀ sí di rírò fún mi. Yà nípasẹ̀ ti tèmi kí àmọye gba àwọn ènìyàn lọ́nà gba àwọn ènìyàn nígun mẹ́rin àgbáláyé ayé kí wọ́n di ẹni tó bẹ̀ sí dáláwọ̀ láti mọ yìnyín, láti mọ rìn nínú ìfẹ́ rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àní iná ẹ̀mí mímọ́ àtagbára rẹ nínú ayé mi ò tó. Yà tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi tí gbogbo apá tó fi jọ́ Ọlọ́run ni. Bàbá, àní tún iná ẹ̀mí mímọ́ àtagbára sínú ayé mi ní àmọye ìlọ́po tí gbogbo apá tó fi jọ́ Ọlọ́run ni, ní orúkọ Jésù Kristi. Yà àní kí ìkórè ayọ̀ ìtíkọ̀lẹ́gbẹ́ tí ò dojú wọn, tí ó dákàwé, tí ó lò, tí ó ṣe, tí ó ṣe ròyìn tán ni, ìtọ́pọ̀ ìbùkún, ògo, ọlá àti wàá tóbi àtagbára àti gbígbé àti ṣe rere gbogbo ni, ògo tí ọ̀lẹ́gbẹ́ tó lò tí kẹ́nikẹ́ni ò lè ka tán, àkọ́bẹ̀ sì di kó fún lọ́pọ̀lọpọ̀. Àní ànító àyẹ̀ṣẹ́ kàdá kan tó bẹ̀ jáde kò ní sí láti gbà. Ìtẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo ní òròdòrò èmi ò mọ̀ pọ̀ sí ní ọlá àti gbogbo àti ìbùkún àti ìwé àṣírí rẹ̀ ni. Ìtẹ́ pé àmọye gbà àwọn ènìyàn nínú àmọye gbà, àmọye gbà àní àwọn ènìyàn nígun mẹ́rin àgbáyé ayé, wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ̀ gba ìpàdé rẹ̀ láti mọ yìnyín Ọlọ́run lógo, láti mọ rìn nínú ìfẹ́, láti mọ nínú àjò nígbà gbogbo. Olúwa, tún náà mi mímọ́ àtàgbẹ́dá sọ ayé mi sẹ́ ní orúkọ tó tún náà mi mímọ́ àtàgbẹ́dá sọ ayé rẹ̀ sínú ayé mi ní àmọye ìlọ́po ju gbogbo àwọn ológun tí mo ti kọ́ ẹ ìtọ́ bẹ́ẹ̀ jẹ́ pé kò ní ṣe ròyìn. Ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, ìkórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tí kò lẹ́gbẹ́ tí kò lójú wọn, èyí tó fọ́pọ̀ bùkún, ògo, ọlá àti àtàgbára rẹ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ. Àní tó ṣe pàdé àkọ́kọ́ tó bẹ́ẹ̀ tẹ́ kò sí ẹgbà ẹ̀kọ́ bẹ́ẹ̀ ṣe ẹ̀kọ́ bẹ́ẹ̀ kọ́ bẹ́ẹ̀ jí kó fún mi, ẹ̀kọ́ bẹ́ẹ̀ jí kó fún mi. Àní ní gbogbo ọ̀nà ògo tẹ́nìkan ní òrí lórí ẹ̀kọ́ bẹ́ẹ̀ jí fún mi, orí tẹ́nìkan ní ṣe kọ́ bẹ́ẹ̀ jí ṣe fún mi. Àní ojú àṣírí tẹ́nìkan kò ṣe kọ́ bẹ́ẹ̀ ṣe fún mi, ìgbéga tẹ́nìkan ní ọgbà kọ́ bẹ́ẹ̀ jẹ́ kí mẹ́sì nínú ọgbà báyìí ní gbogbo ọ̀nà tí wọ́n bá tóbi jọ́ lọ́rùn ni. Àní kí ògo yẹn kó tó bẹ̀ jẹ́ bó jẹ́ tiẹ̀ tó bẹ̀ débi pé àní àmọye gbà lórí bàbá ni, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, ayé wọn kankan yóò sì mọ yípadà sí rere, àní ògo yóò sì mọ jẹ́ tiẹ̀, ayé wọn sì mọ láti mọ èèyàn, láti mọ gbé, láti mọ rí nínú ìfẹ́ gbogbo ọjọ́ ayé mi. Bàbá, tún ní ẹ̀mí àtàgbà sọ ayé mi, iná ẹ̀mí àtàgbà mi bò tún wọn dá sọ ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, mo ń béèrè fún àkọ́tún agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ sẹ́. Tún iná ẹ̀mí àtàgbẹ́dá sọ ayé mi. Dì mí ní àmùrè agbára àti iná ẹ̀mí mímọ́ rẹ. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá tó fi dì mí ní àmùrè àkọ́tún àti máa lọ ní gbogbo ọjọ́ ayé mi, kí ìjì kò ṣe dádúró, kò ṣe dí lọ́wọ́, kò ṣe dí lọ́nà, kò ṣe takò ní gbogbo ọ̀nà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àkọ́tún agbára àti iná ẹ̀mí rẹ mo bẹ̀rẹ̀ fún bàbá. Tún iná ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá ṣe mi. Ọ̀yá wá tó rọ̀ mi ní agbára nínú ẹ̀jẹ̀ àti máa lọ. Ọ̀yá tó dì mí ní àmúyẹ agbára àti iná ẹ̀mí ẹ̀jẹ̀ àti máa lọ. Wá tó fi ẹ̀jẹ̀ Jésù Kristi àní rọ̀ mi dàgbà sọ mi ní mo dì mí ní àmúyẹ agbára àti máa lọ. Ní gbogbo ọjọ́ ayé mi, níbi gbogbo, nígbà gbogbo, gbogbo nínú àti gbogbo. Ọ̀yá àríkìjì kò sí dádúró, kò sí dí lọ́wọ́, kò sí dínà, kò sí takò, àní kò sí yọ lọ́nà pápátá láyé ẹ̀mí gbogbo ènìyàn gbogbo ní àwùjọ gbogbo níbi gbogbo ní orúkọ Jésù Kristi. Bàbá, àní tún iná ẹ̀mí mímọ́ àtàgbẹ́dá ayé mi. Ọ̀yá dì mí ní àmúyẹ agbára iná ẹ̀mí mímọ́ rẹ. Àní ẹ̀jẹ̀ Jésù àtúbọ̀ fi dì mí ní àmúyẹ agbára ọ̀tún ẹ̀tí wá lọ. Àní gbogbo ọjọ́ àìbí nínú rẹ ti gbogbo agbára sófin jọ́dọ̀ rẹ. Àní kìdí kò sí dádúró, àní kò sí di lọ́wọ́, kò sí dènà, kò sí tako, àní kò sí yọ lẹ́nu tẹ́, àní fún gbogbo ènìyàn ní pípẹ́ ní gbogbo ènìyàn tó bàbá, àní níbi gbogbo ní kúngún ní ìpínlẹ̀ àgbẹ̀rẹ̀ ayé. Bàbá, tún ní èèmọ̀ àgbẹ̀dá sọ ayé mi, dì mí ní àmúyẹ agbára àti ní ẹ̀mọ́ rẹ. Àní ró mi ní agbára àti ní ẹ̀mọ́ rẹ sẹ́. Ọ̀yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi túbọ̀ dì mí mẹ́rin ìní ẹ̀mí àtàgbẹ́ túbọ̀ fi dì mí ní àmúyẹ agbára àti ẹ̀mọ́ lọ́sẹ̀ nínú ẹ̀yà tó jẹ́ agbára kò sí kò jẹ́ kò sí dúró, kò sí dí lọ́nà mo ta kò ní agbára àti àṣẹ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, sọ̀rọ̀ agbára àti àṣẹ rẹ sínú ayé mi, súre sínú ayé mi láti sísìn lọ. Gbogbo ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ fún rere sí ní rere fún ayé mi kó bẹ̀ sí wá sí ìmúṣẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi.
Ọ̀rọ̀ àṣẹ àti agbára rẹ mo béèrè fún, Ọlọ́run ayérayé, láì wo tó di wọn gbàgbọ́ yà sọ sínú ayé mi. Ire rẹ tó ga tó tóbi tó lẹ́gbẹ́ tó lójú wọn àyìn láì wo tó di wọn gbàgbọ́ mi ní orúkọ Jésù, yà sọ sínú ayé mi tí gbogbo tó fi jọ́lọ́ àtagbára onímájẹ̀mú ayọ̀ ni ní orúkọ Jésù. Gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú rere ayé kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi sínú ayé mi. Gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ rere orúkọ Jésù kọ́ bẹ̀rẹ̀ sí wá sí mi sínú ayé mi. Olúwa súre sínú ayé mi tí gbogbo abá sínú jọ́lọ́, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi tí gbogbo abá sínú jọ́lọ́ ní orúkọ Jésù Kristi. Àní láì wo tó di wọn gbàgbọ́ mi, gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ kọ́ bẹ̀rẹ̀ sí mi sínú ayé mi. Àní gbogbo ìlérí àti májẹ̀mú ayọ̀ pátá kọ́ bẹ̀rẹ̀ sí wá sínú ayé mi. Ayé mi wà kó mọ̀ fọ ní ògo kọ́mọ gbilẹ̀ kọ́mọ ta ní ògo ní ojú ẹ̀jẹ̀ tó lọ. Àìní iṣẹ́ àti sọ́jà mi bó ti bẹ́ẹ̀ kọ́mọ gbilẹ̀ kọ́mọ ta kọ́mọ gbòòrò ní ògo ní ojú ẹ̀jẹ̀ tó lọ. Ọ̀yà sọ̀rọ̀ àṣà àti agbára sínú ayé mi, súre sínú ayé mi sẹ́ ní orúkọ Jésù. Gbogbo ìlérí àti májẹ̀mú rẹ̀ fún ayé mi fún rere ẹ̀yà kọ́ bẹ̀rẹ̀ sí wá sínú ayé mi pátápátá. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Ọlọ́run súre sínú ayé Abraham àti Sarah. Ó sọ̀rọ̀ àti agbára sínú ayé rẹ̀ nígbà tó di àmọ̀dún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Olúwa ti sọ. Sarah jẹ́ ọlọ́mọ débi pé ayọ̀ yẹn ti pọ̀ jù, gbogbo ojú lórí, gbogbo ẹni ló ròyìn rẹ̀ títí di sìn. Òkìkí rẹ̀ ṣe kiri, ó sì kàn di sìn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ lọ́lọ́run, kò sọ́lọ́run kankan lẹ́yìn rẹ̀. Ìwọ lágbà, kò sálágbà kankan lẹ́yìn rẹ̀ mọ́. Ó sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé Abraham àti Sarah, ó súre fún wọn, gbogbo ìlérí ẹ̀ sì wá sí ìmúṣẹ ní ayé wọn. Gbogbo tí ń ṣe ìlérí ayọ̀ àti ìlérí àti májèmí fún ayé mi, ó tó àkókò láti mú tèmi náà wá sí ìmúṣẹ báyìí. Súre fún mi, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi láì wo tó òdiwọ̀n ìgbàgbọ́ mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àyíláì wo tí òdiwọ̀n ìgbàgbọ́ mi, ó yá súre sínú ayé mi, ó yá sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Àyè gẹ́gẹ́ bó ṣe súre tó sọ̀rọ̀ àṣẹ sínú ayé Abraham àti Sarah, èyí tí ìlérí àti májẹ̀mú sí wa, ó yá súre sínú ayé tèmi náà, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi láì wo tó òdiwọ̀n ní orúkọ Jésù. Gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ fún rere fún ayé mi, yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àyè fún iṣẹ́ àti àbíṣe ọjọ́ mi, yá kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo ìlérí ayọ̀ rẹ bàbá, àyè fún ayé mi, kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo ìlérí ayọ̀ Ọlọ́run ayé rẹ mẹ́ta lọ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àyè láì wo tó òdiwọ̀n ìgbàgbọ́ mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Ayé bàbá súre sínú ayé mi, ayé bàbá súre sínú ayé mi, ológo yá súre sínú ayé mi. Àyè gbogbo ìlérí àti ìlérí májẹ̀mú ayọ̀ rẹ, àyè fún ayé mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Àyè fún inú iṣẹ́ ìṣe ọjọ́ mi dáwọ́ ni gbogbo àyè gbogbo kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Inú ayé àtàwọn ya kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Bàbá súre sínú ayé mi sẹ́, àyà sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, olóhùn ayé rẹ súre sínú ayé mi, àyè sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Ire rẹ ni mo béèrè fún bàbá, àṣẹ rẹ ni mo béèrè fún Ọlọ́run orúkọ yà súre sínú ayé mi. Tí gbogbo tó fi jọ́ lọ́nu, àti gbogbo tó fi jọ́ lọ́nu, èyí tó fi jọ́ lọ́nu, bàbá, ọmọ, ẹ̀mọ́ mẹ́ta lọ́kàn, bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi. Gbogbo ìlérí ayọ̀ àti májẹ̀mú ayọ̀ rẹ, àní fún ayé mi, gbogbo ètò rere ayọ̀ tí wọ́n ti fún mi, yà kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Láti àkókò kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Àti kó bẹ̀rẹ̀ sí wá sí àbí mo ti jáde dúró tí wọ́n wọ̀ náà tuntun mìíràn lọ. Ó yá láti sin ẹ̀kọ́ bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Ayé mi kó bẹ̀rẹ̀ sí kún fẹ́ẹ̀rẹ̀ tó ga tó lùkò tó tóbi jọ nínú ògo tó ga kí bẹ̀rẹ̀ sí ní fún mi. Bàbá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé gẹ́gẹ́ bó ti ṣe sínú ayé Abraham àti Isaac Sarah ayé rẹ̀. Ó yá bẹ̀rẹ̀ súre sínú ayé mi, bẹ̀rẹ̀ sí múlẹ̀ àti májẹ̀mú sínú ayé mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, tẹ́bí ìwọ lọ sọ̀rọ̀ àṣẹjáde tó súre sínú ayé Abraham àti Sarah, ìlérí àti májẹ̀mú sì wá sí ìmúṣẹ láì pẹ̀lú bí Sarah ti ṣiyèméjì tó, tí ò rí gbàgbọ́ tó, tó tún jiyàn pẹ̀lú rẹ pẹ̀lú. Olúwa, láì wo ti àìnígbàgbọ́ mi tó, láì wo tó òdiwọ̀n gbàgbọ́ mi, láì wo ti iyèméjì mi, Ọlọ́run, gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run àjùlọ ni, ìjẹ́ pé kò fi sẹ́rù mi lẹ́yìn, yà súre sínú ayé tèmi náà, sọ̀rọ̀ àtagbára sínú ayé mi. Èyí gbogbo tí ṣe ìlérí àti májẹ̀mú ayọ̀ rẹ fún ayé mi rẹ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ. Gbogbo tí ṣe ètò rere tí wọ́n ti ní fún ayé mi rẹ, yà kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ láti ìsinyìí láti àkókò lọ. Nígbà gbogbo kí n sì mọ́ gbòòrò, kí n sì mọ́ gbilẹ̀, àyè kí n sì mọ́ jẹ́ ológo jùlọ ní igun mẹ́rin àgbáláyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, àkọ́tún agbára àti àṣẹ àti ìlérí àti májẹ̀mú àti ọ̀rọ̀ àṣẹ ni mo béèrè fún. Olúwa sọ sínú ayé mi, Olúwa súre sínú ayé mi, tí gbogbo tó fi jẹ́ Ọlọ́run ni, àti gbogbo agbára tó fi jẹ́ Ọlọ́run ni, èyí tó fi jẹ́ ibi àdé ìbọ̀sẹ̀ tí kò sẹ́ni bí rẹ̀, tí kò sákàwé rẹ̀, tí kò sẹ́ni tó lè dán, tó lè jọ́ tó lè yọ lọ́wọ́. Bàbá, àìsúre sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Ìyá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ọ̀sọ́ sínú ayé Abraham, ó súre sínú ayé Abraham, àní gbogbo ìlérí àti májẹ̀mú ọjọ́ pé ó wá sí ìmúṣẹ nínú ayé rẹ̀, àní gbogbo ìlérí ọjọ́ àti májẹ̀mú ọjọ́ pé fún ayé mi rẹ̀, gbogbo rere àti wọ́n ti ní fún ayé mi rẹ̀ pé àní orúkọ Jésù, yà kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ báyìí. Yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, tí gbogbo tó fi jọ́, tí gbogbo tó fi jọ́, gbogbo tó fi jọ́, tí kò sẹ́ni bí rẹ̀, tí kò sẹ́ni agbára bí rẹ̀, ọ̀yà àní ìlérí àti májẹ̀mú kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ ayé mi, ìlérí ayọ̀ àti májẹ̀mú gbogbo bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, àní gbogbo àní àsọtẹ́lẹ̀ rí ayọ̀ fún ayé mi kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ, tí gbogbo apá tó fi jọ́ nínú ayọ̀ àtàgbà tẹ̀mí àti tọ́ kó bẹ̀rẹ̀ sí wá sí ìmúṣẹ mi. Olúwa, Àìkí mo sì mọ pọ̀ sí ní ọ̀tún ní ògo náà láti nínú dídùn pẹ̀lú àlàáfíà pẹ̀lú ẹ̀mí gígùn àti ìṣúra ní ojoojúmọ́ nínú ṣíṣe rere ní ojú àìlójoojúmọ́ bá súre sínú ayé mi, ìyá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi láti sinẹ́ àjàkú. Olúwa, gbogbo ìlérí àti májẹ̀mú kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àní gbogbo ìrírí àti wọ́n ti fẹ́ yìí kó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, àìrí lọ́pọ̀lọpọ̀ ayọ̀ àtàfẹ́ àti gbogbo àìkéwì ìsúnmọ́ orí wọn lò. Bàbá, súre sínú ayé mi, ìyá sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, àní sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi sẹ́ni orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Àṣẹ tí òkè wá sínú ayé mi, Ọlọ́run súre sínú ayé mi, ó sì fìdí múlẹ̀ nínú ayé mi, kò sí ohunkóhun tó lè yí padà, tó lè ṣí dànù kúrò. So fún ìdí èyí, gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Ọlọ́run wípé àní ire àtayọ̀ mọ̀tọ̀ lẹ́yìn, mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò nínú ṣíṣe rere, mo bẹ̀rẹ̀ sí gbòòrò nínú ṣíṣe àṣírí ayọ̀. Láti bí gbogbo wa, ire ayọ̀ àti gbéga gbogbo bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi, àkúnwọ́dà sílẹ̀ ire bẹ̀rẹ̀ sí jẹ́ tèmi. Èmi ò sí dẹ́rù, èmi ò sí dílọ, èmi ò sí dílọ náà mọ́ láti mọ ṣe rere. Ògo tẹ́nìkẹ́ni òrùlò nínú mi, èmi mo bẹ̀rẹ̀ sí ní wọn lò. Òrèrè tẹ́nìkẹ́ni ò ṣe rírun, mo bẹ̀rẹ̀ sí ní ṣe. Àṣẹ tẹ́nìkẹ́ni ò ṣe rírun, mo bẹ̀rẹ̀ sí ní ṣe pẹ̀lú agbára àti àṣẹ náà, pẹ̀lú ayọ̀ àtàlàfíà tẹ̀mí gígùn. Gbogbo ìdíwọ́ ìdí àti àtakò gbogbo, ó yá, ẹ kú dànù. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ tí òkè wá, ìrètí òkè wá láti ọ̀dọ̀ Ọlọ́run alààyè, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ológo jùlọ ni ó fìdí múlẹ̀ náà, ó sì fọ ọ̀dọ̀ ayé mi, ó sì ṣiṣẹ́ agbára, àyè kò ṣiṣẹ́ tó lè yí àbí yí mú kúrò mọ́ ní orúkọ Jésù Kristi, pẹ̀lú gbogbo agbára tó lọ fi jọrọ, pẹ̀lú àṣẹ tó lọ fi jọrọ, àní pẹ̀lú orúkọ yìí tó ṣe bí ọtí sí orúkọ Jésù àgbéga gidi tí gbogbo agbára tó lọ bẹ̀rẹ̀ níkàwọ́ rẹ̀ ni. Àní mo bẹ̀rẹ̀ sí ní ṣe rere, àní mo bẹ̀rẹ̀ sí ní rògòlò, mo bẹ̀rẹ̀ sí àṣírí ayọ̀. Gbogbo ìra ọjọ́ pípẹ́ ni ọbẹ̀ sì wá sí mi ṣe, gbogbo ìlérí àti májẹ̀mú fún ọ̀run fáyé mi ó bẹ̀rẹ̀ sí wá ṣe gẹ́gẹ́ bí a ṣe kọ́. Àní ire àti àánú ó bẹ̀rẹ̀ sí gbé tẹ́, ó bẹ̀rẹ̀ sí tọ̀ mí lẹ́yìn káàkiri gbogbo ọjọ́ ayé mi, àní ó bẹ̀rẹ̀ sí fìdí ẹ̀mú ayé mi, àní akọ bẹ̀rẹ̀ sí kó àkùnwọ́dà sílẹ̀, àkùnwọ́dà sílẹ̀ òrèrè, àní ó jẹ́ ìsẹ̀ báyìí. Àní mo bẹ̀rẹ̀ sí gbilẹ̀ nínú ògo, nínú ayé, nínú ìṣeré wa, mo bẹ̀rẹ̀ sí ṣeré ayé pátá. Ògo tẹ́nìkẹ́ni olóòrùn, àní mo bẹ̀rẹ̀ sí rúrò òrèrè tẹ́nìkẹ́ni òṣìnà, mo bẹ̀rẹ̀ sí ní ṣe wọn. Ìgbéga tẹ́nì òde bẹ́ẹ̀ nìkan bẹ̀rẹ̀ sí ní gba ìgbéga yẹn, àní bẹ̀rẹ̀ sí ní ìgbéga yẹn, àní àṣẹ tó lógo tó ga jù, àní mo bẹ̀rẹ̀ sí ṣe tí ọ̀sẹ̀ ìlú ìrọ̀rùn mi. Bẹ́ẹ̀ ni àní ògo tó tí ò rí, ògo tẹ́tí ọgbọ̀n rí, ògo tẹ́nu òrò ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ògo yẹn ó bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn lọ báyìí, àní mo bẹ̀rẹ̀ sí rí àwọn ògo yẹn báyìí. Àní nínú ṣọ́ọ̀ṣì ọjọ́ mi dáwọ́ nínú àyè gbọ́ pátá gbogbo àti ìgbà tí ní orúkọ Jésù, nínú ògo tó ga, àní ẹ̀kọ́ báyìí sì bẹ̀ sí fún báyìí, àní orúkọ Jésù tẹ̀síwájú tó ga tó gbogbo bẹ́ẹ̀ sì tẹ̀sí báyìí nínú ayọ̀ àtàlùfẹ́ tẹ̀mí gógó àti tó àti dẹ́ra àti ìfọkànbalẹ̀ pẹ̀lú agbára àti àtìlẹ́yìn ọ̀run àlàyé. Àní èmi ò sóṣè dàgbé, mi ò ṣe jí lọ́wọ́, mi ò ṣe jí lọ́rùn mọ́. Ẹ̀yà gbogbo òjò àti dàtà, gbogbo agbára àti òkun gbogbo àti ẹbí wa gbogbo àìlójú ọ̀dà mi, àti ẹ̀rùn dànù, àìlójú òkú dápá pátá ní orúkọ Jésù Kristi. Àní lérí àti àṣẹ àti májèmú àti ìrọ̀lọ́ fìdí múlẹ̀ ní ayé mi sẹ́, mo bẹ̀rẹ̀ sí ní gbọ́rọ̀ nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ta nínú ògo, mo bẹ̀rẹ̀ sí ṣòro oríire ọjọ́ pípẹ́, àní ó bẹ̀rẹ̀ sí di ọ̀fun láti mọ̀ ṣe báyìí. Àní ìrere mi ọjọ́ pípẹ́ bẹ̀rẹ̀ sí di ọ̀fun láti mọ̀ ṣe. Gbogbo oyún rere mi àdó bẹ̀rẹ̀ sí di bí fún mi nípa agbára àṣẹ láì mú ẹ̀kọ́ dání ní ayọ̀ àtàlùfà pẹ̀lú ìgbéga tó go jùlọ. Àní láti gbogbo wa, àní mo bẹ̀rẹ̀ sí gba èrè tó ga tó lógo jùlọ. Bẹ́ẹ̀ ni tẹ̀síwájú tó ga jùlọ bẹ́ẹ̀ jẹ́ tèmi, ògo sì jẹ́ tọ́lọ́run alààyè ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi, ẹ kàn mí lára bẹ̀rẹ̀ sí ṣàmì fún mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà, ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́ oníròyìn ayọ̀ mi. Ìdí tá a fi gbé yín kalẹ̀, tọ́lọ́ fi gbé yín kalẹ̀ ní o. Àyè láti mọ tíṣà mi fún mi ni, àyè láti mọ múlò ẹ̀sọ̀ wá fún mi ni, láti mọ kí gbogbo tíṣà àwọn ètò àti pé kọ́ bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ni, àyè láti mọ la gbogbo bíkíbi tí àwọn ètò àti pé wá fún mi, láti mọ gbà àwọn jọ wá fún mi ni ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ẹ̀bẹ̀ kan láti mọ tíṣà mi fún ẹ ní orúkọ, ẹ̀bẹ̀ kan láti mọ tíṣà gbogbo ẹ̀yin áńgẹ́lì oníṣẹ́, ẹ̀bẹ̀ kan láti mọ tíṣà mi fún ẹ ní orúkọ Jésù. Ẹ̀yin áńgẹ́lì ayọ̀ oníṣẹ́ mi, ẹ̀bẹ̀ kan láti mọ tíṣà mi fún ẹ ní orúkọ Jésù. Ọ̀yá, àní gbogbo rere táyì mi ẹ̀bẹ̀ kan wá fún mi sẹ́ láti mọ mú ayé mi gbilẹ̀ gbòòrò títà tí wọ́n lọ nínú ògo, nínú ìṣeré, àìbẹ̀ kún wọn tán wá fún mi báyìí ní orúkọ Jésù. Ẹ̀bẹ̀ kan láti mọ tíṣà mi fún ẹ ní ọ̀tún ju àti wọn ayé mi kó tó bẹ̀rẹ̀ sí gbilẹ̀ ní ògo bó ṣe gbilẹ̀ ní ògo lọ, kó tó àmọ́ gbòòrò ní ògo bó ṣe gbòòrò, kó tó àmọ́ tájú ìfojúsùn àti ìwòye mi lọ ní orúkọ Jésù. Àní orere gbogbo yà kó tó mọ̀ tó mi lọ ju àìbó ṣe fojúsùn àti ìwòye mi lọ. Àní orere gbogbo tá àní kó tó mọ̀ dìrọ̀ fún láti mọ̀ ṣe ju ìfojúsùn àti ìrètí mi lọ. Ìgbéga gbogbo tó mọ̀ jẹ́ ju bó ṣe fojúsùn àti ìrètí mi lọ nínú ògo tó ga tuntun tó lè gbé tó ní ojúbọ tó ní akáwé tó ní àfijọ́ ni. Àní ní ojoojúmọ́, àní kémi kí mọ yọ tuntun, àní kí mọ gbèrè tuntun, àṣìṣe ìràṣẹ́ àṣọjọ́ mi kọ́ mọ tuntun, kọ́ mọ gbèrè ní ògo tuntun. Àní tó bẹ́ẹ̀ tẹ́ pé kò yóò sì di ọ̀kẹ́ ìṣẹ̀lẹ̀ tó pé àní fún ọjọ́ àti ọrọ̀, àní kì í sí ìdíwájú fún láti yọ láti farahàn, àní bẹ́ẹ̀ ni kí n kò sì gbé wọn pa pẹ̀lú ní orúkọ Jésù. Ẹ̀yẹ́ kẹlẹ́ oṣù ẹ̀bẹ̀ kan bí àti mo jẹ́ mi fún mi, àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ẹ gbọ́, ta ni yín tẹ́ pẹ̀lú ní ìkà ènìyàn oníṣẹ́ ibi tẹ́ sọ pé ẹ ò ṣetán àti jáwọ́ nínú gbogbo ṣíṣe búburú gbogbo? Ẹ̀yin lẹ mọ̀ wàhálà tí ń lélẹ̀ yàn. A ti kọ́ nípa tèmi pé ẹnikẹ́ni ọmọ sì yọ mí lẹ́nu mọ́. Ẹnikẹ́ni tó bá yọ mí lẹ́nu á rú ìdájọ́ ara rẹ̀, á sì gíra rẹ̀ dànù kúrò.
Ọ̀rọ̀ Ọlọ́run ní pé ẹni tó bá fi mí rè lòun ò fi ré, ẹni tó bá fi mí bú lòun ò fi bú, ẹni tó bá gbógun tì mí lòun ó sì parun. Ọ̀yá, nítorí pé inú yín ò ti dùn sí ire, ẹ gbọ́n tá a sọ ni, ó ní gẹ́gẹ́ bí inú rẹ̀ ò sì dùn sí ire, bẹ́ẹ̀ ni kí ire kó jìnnà sí. Ǹjẹ́ mo pa ní àṣẹ, ọ̀yá, gbogbo tí ń jẹ́ ire bẹ̀rẹ̀ látòrí àlàáfíà yín, ọ̀yá, kó di àwátì fún yín, kó fi yín sílẹ̀ pátápátá, àti ẹ̀yin àti ilé àtúnà àti gbogbo ọ̀nà ìpọ́tà ẹ̀rùn dànù. Ìfẹ́ mẹ́ni tí ẹ̀ sì fẹ́ mọ́ mi tí ẹ wà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu gbogbo ẹ̀yin tẹ́ ẹ parí ìka ènìyàn ayọ́lódà nínú àfọ̀gùjà àyàn ayé mi, àní lórí ayé mi àti orúkọ Jésù ṣe tèmi àti ilé àtọ̀nà mi àti àtàwọn mi, ẹ kò ní ẹ̀tọ́ àti àṣẹ kankan, ẹ kò ní agbára kankan. Ìdí mo ṣe pàṣẹ òwe ò dábàá ní orúkọ Jésù, ẹ̀rù dànù àti ẹ̀yin àti ilé àtọ̀nà yẹn. Nítorí pé a ti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi pé ẹnikẹ́ni ò tún gbọdọ̀ yọ mí lẹ́nu mọ́. Nítorí pé èmi ló apá Kristi káàkiri ara mi àti fìdí rẹ̀ àti fìdí rẹ̀ múlẹ̀ wípé kíni àìní bó ṣiṣẹ́ àwọn ènìyàn mi bí ẹbí tàbí dàbí rò níbi àìní àti kó àti fìdí rẹ̀ múlẹ̀ nípa tèmi wípé kíni àìní búburú kan kì yóò sọ bẹ́ẹ̀ làwọn kan kì yóò sùn bọ́ lé mi. Àìní àti kọ́ nípa àti fìdí rẹ̀ múlẹ̀ nípa ti Ọlọ́run wípé kíni Ọlọ́run sọ wípé àìní tó bá fi mí rè wọ́n fi, tó bá fi bú lòun fi bú, tó bá gbógun tì mí ni wọ́n parun. Ìjẹ́ mo pàṣẹ bí òdàlá bá ní orúkọ Jésù, ẹrun dànù àti yẹn àti ilé àtúnà ti gbogbo ẹ̀yin tẹ́ ẹ sọ wípé àìní ẹ̀ kò sí láti jáwọ́ nínú pé àìní láti mọ iṣẹ́ ìyọlọ àbí ní àbí gbógun tì, àìní láti mọ jẹ̀ àti láti mọ tẹ̀tà kò fún ògùn àṣírí mi. Nítorí pé mi ò ṣe dádúró gbogbo, mi ò ṣe dádúró, mi ò ṣe jọba. Àìní èmi ti gba èrè àti àṣẹ Ọlọ́run alààyè. Àìní Ọlọ́run sì dá mi ló ti gbé mi ga, mo ti tó ń fọ̀ tó gbé lógo. Ó yá, ẹrun dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣègbé dànù àti ilé àtúnà jẹ́ ti gbogbo agbára pátá ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni kì í sábà ní orúkọ Jésù, ẹ dògbò bí ẹ̀wù, àìní ẹ sì di jíjẹ fún àwọn kòkòrò pátá ní orúkọ Jésù Kristi. Èmi ò dábàá àṣẹ ni mo bá ní orúkọ ẹrun dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣòfò dànù, ẹ ṣòfò dànù àti ilé àtúnà ti gbogbo agbára yín pátá. Ẹni yòówù kò wù jẹbi yòówù kò wù kò rà, àìní ẹ ṣòfò dànù, ẹ ṣègbé dànù nípa agbára àti àṣẹ Ọlọ́run alààyè. Ẹ̀jẹ̀ omi ara yín, ẹ̀yà òfò dé yín pátá, ó sì ẹ̀sìn rún dànù, ọ̀dà ìtìlẹ̀ tọ̀nà yẹn. Àṣẹ ọ̀rọ̀ ìtọ́jà ilẹ̀ ní Jésù Kristi tí igi ọ̀pọ̀tọ́ tó fi gbẹ ti gbogbo ti gbogbo, àní àṣẹ ọ̀rọ̀ mo fìdí rẹ̀ múlẹ̀ ní ayé yẹn. Àyè tí gbogbo tí gbogbo ẹgbẹ́ dànù, ẹ̀jẹ̀ ohun tí kò wúlò, ẹ̀jẹ̀ ohun tí kò ṣe, ẹ tí ì jẹ́ fúnlẹ̀ jẹ́ àṣẹ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ ni orúkọ sì yí padà. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtàgbára inú ayé mi ní àkọ́tún ní òní tí ń ṣe ọjọ́ tó gbẹ̀yìn nínú ọ̀sẹ̀ mìíràn, èyí táwọn ọ̀sẹ̀ tó mẹ́ fún gbogbo àṣepẹ́ tó tún ṣe inú ayé mi. Ìjẹ́ pé ìlérí àti májẹ̀mú fún rere ó ti bẹ̀rẹ̀ sí wá ṣiṣẹ́ inú ayé mi nípa ire àti àṣẹ ọ̀rọ̀ rẹ nínú ayé mi tí wọ́n tún ti ṣú ní òwúrọ̀. Àdúrà rẹ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Èmi yìn ọ́ lógo, mo gbé ọ ga, mo fọpẹ́ àtògo forúkọ rẹ. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ìwọ tó wo òdiwọ̀n ìgbàgbọ́ mi láti súre sínú ayé mi, láti sọ̀rọ̀ àti agbára sínú ayé mi, láti ṣe mí lógo, láti gbé mi ga, láti bùkún ayé mi, láti mú kí ìtàn ayé mi kó gba yípadà pátápátá, ìtàn iṣẹ́ ìránṣẹ́ ìṣèjọ mi kó gba yípadà rẹ padà, láti mú fọ̀, láti mú gbìnlẹ̀, láti mú ta nínú ògo. Ògo ní forúkọ rẹ fún gbogbo àṣeparí tó ṣe nínú ayé mi. Àìní ìṣẹ́lẹ̀ kan àti ọwọ́ pẹ̀lú Jésù àti Ẹ̀mí Mímọ́, àìní ìṣẹ́lẹ̀ kan, àìní láti jẹ́ mẹ́ta lọ́kan nípa jíjẹ́ mẹ́ta lọ́kan, gbogbo agbátẹ̀ fi jẹ́ mẹ́ta lọ́kan ni. Ògo yẹn láti pẹ́ ní forúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo yẹn láti pẹ́ ní forúkọ ayérayé. Àìní bèbè sí yára nínú ọ̀sẹ̀ pé àìní wo mú mi bẹ̀rẹ̀ ṣiṣẹ́ orí lọ́wọ́ ẹ̀sìn ògo jẹ́ pé nínú ọ̀sẹ̀ tó èmi tó mọ̀ gbé tó mọ̀ gbé tó mọ̀ ta sínú ògo ni. Òṣìṣẹ́ Ọlọ́run ayẹyẹ àìmọ̀ bàbá gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Ìbá rẹ ni mo ṣe, Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, àìní fún ìjẹ́rìí agbára àti wà láyé ní gbogbo ọ̀nà àìní ayé mi àti gbogbo àwọn àyànfẹ́ pátá àtàwọn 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 tí wọ́n gbọ́ àti wọ́n wà. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Atóbijọ́ ọmọ ṣe o, alágbára ọmọ ṣe o. Ìtọ́ pé ẹnì kọ̀ọ̀kan wa òun àwọnú ẹ̀rẹ̀rẹ̀ wa tó ga tó lógo jùlọ. Gbogbo ìlérí àti májẹ̀mú ọjọ́ pé ní àní ó bẹ̀rẹ̀ sí wá sí ìṣòro ẹ̀kọ̀ọ̀kan wa. Ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbé ọ̀run ògo, ọ̀run ṣe ó ṣí fẹ́nìkan wá ti gbà wá ti fi ògo, ògo, ògo yẹn láti wẹ́ni forúkọ rẹ ní gbogbo ọ̀nà òṣè, àìní gbogbo ọ̀nà òṣè, ní gbogbo ọ̀nà yìí ní forúkọ rẹ. Jáde bẹ̀rẹ̀ ní mọ̀ forúkọ rẹ ga. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, túbọ̀ sọ agbára àti àṣẹ kalẹ̀ ju bó ṣe sọ kalẹ̀ lọ. Látọ̀bọ̀ yin arógo bó ṣe yin arógo lọ. Látọ̀bọ̀ jẹ́rìí wá ju bó ṣe jẹ́rìí wá láyé lọ, ju tàtẹ̀ wá lọ. Kí gbogbo ògo yìí ó sì mọ jẹ́ tẹ̀ pátápátá ní ọ̀tún ní ọ̀tún ní rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, àtàwa tá wà níbí, àti gbogbo àti wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù Kristi. Agbára àṣẹ ìjọba rẹ, títóbi iná Ẹ̀mí Mímọ́ rẹ, Olúwa, ní àkọ̀tun ju tàtẹ̀ wá lọ. Olúwa, wá túbọ̀ sọ ibo ṣe ká lọ, wá túbọ̀ jẹ́rìí agbára ju bó jẹ́rìí agbára, wá túbọ̀ jẹ́rìí wà bó ṣe, wá túbọ̀ fi tóbi rẹ bó ṣe, wá túbọ̀ yẹn bó ṣe rẹ, ayé ẹnì kọ̀ọ̀kan túbọ̀ gba ìyanu bó ṣe gba ìyanu lọ. Ògo yẹn kó túbọ̀ jẹ́ bó jẹ́ tirẹ̀ ní orúkọ Jésù Kristi. Ilẹ̀kùn ògo, ilẹ̀kùn gbéga, ilẹ̀kùn ṣe, wá túbọ̀ ṣí fẹ́nìkan bó ṣe fún ọ̀run ṣe ọ̀run ṣe, wá túbọ̀ ṣí fẹ́nìkan bó ṣe fún ayé kó túbọ̀ gba ìyanu bó ṣe fún àní wọ́n la fẹ́ mọ rí o ní ọ̀tún ní ọ̀tún ní rere. Olúwa, ní gbogbo gbà ní ọ̀tún lórí àmọ́ fìlà rẹ Hàn, mo fi agbára rẹ hàn, mo fi tóbi rẹ hàn, mo jẹ́rìí wà lẹ́rìí rẹ. Jẹ́ kí gbogbo ògo yẹn kó túbọ̀ jẹ́ ìbò jẹ́ tirẹ̀. Wọ́n túbọ̀ sọ̀rọ̀ àti agbára sọ́wọ́ ìbẹ̀rẹ̀ kọ́ bó ṣe lọ. Jẹ́ kí ẹnì kan kó túbọ̀ gba ìyípadà rẹ bó ṣe gba ìrọ̀. Jẹ́ kí ẹnì kan túbọ̀ ní ẹ̀rí rẹ bó ṣe lọ, àti àwa táwa níbí ni, àti gbogbo àwọn tí wọ́n gbọ́ àti wọ́n wà ní orúkọ Jésù Kristi. Jẹ́ kí ẹnì kọ̀ọ̀kan túbọ̀ rí ọwọ́ ìyanu àti agbára bó ṣe lọ, agbára ìyanu rẹ lọ. Ìlérí àti mọ̀ kó tó wá sí mo ṣe bó ṣe àti mo ṣe. Ẹ̀rí àyè kó túbọ̀ jẹ́ tẹ̀lé kọ́ bó jẹ́ ní kọ̀ọ̀kan, kí gbogbo ògo kó túbọ̀ jẹ́ tirẹ̀ bó jẹ́ tọ̀rọ̀. Ó ṣe bàbá mi mọ́tò pé ìtìrẹ ògo ni forúkọ rẹ mímọ́ mọ́ lọ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Ògo ní f'Olúwa Ọlọ́run Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, mẹ́ta lọ́kan, ẹni tó súre sínú ayé mi àti ẹ, tó ṣàṣepé ayé tó ga tó lógo jọ nínú ayé wa, láì wo títí òdiwọ̀n ìgbàgbọ́ wa, ìjẹ́ pé yóò tún mọ̀ ṣe wá lógo nígbà gbogbo ọjọ́ gbogbo, tó sì mọ jẹ́rìí wà láàyè rẹ̀ láì sinmi láṣẹ ní gbogbo ọjọ́ ayé wa. Ìjẹ́ pé láti àkókò yìí lọ, bá a ṣe ń jáde nínú ọ̀sẹ̀ táwọn wọ ní ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, ẹ̀rí ayọ̀ tó ga tó lógo tó lẹ́gbẹ́ tó lódiwọ̀n àtòrè tí ó ṣẹlẹ̀ nínú rẹ̀ nìkọ̀ọ̀kan wa, ó ti bẹ̀rẹ̀ ṣiṣẹ́ nínú ayé nìkọ̀ọ̀kan wa, ìyẹn àti ẹ̀yin àti èmi àti gbogbo àwa àyànfẹ́ pápátá gbogbo ní orúkọ ti Jésù Kristi. Ògo ìyìn láti pẹ́ ní forúkọ bàbá yẹn ní òkè ọ̀run fún títóbi àtàgbára rẹ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Má ṣe gbàgbé, ìjọba ọ̀run ó ti dé tán, àti wà nínú ewu kẹyìn. Má ṣe gbàgbé ìpadàbọ̀ Jésù Kristi láti kó àwọn àyànfẹ́ rere. Ó ṣe kíni, ó ti dé tán. Kì í ṣe pé kíni o, ń bọ̀, ó ti ṣe kíni o, ó ti dé tán. So mọ̀ kíyèsí ọ̀nà rẹ, mọ̀ kíyèsí ìrìnàjò rẹ, mọ̀ kíyèsí ìgbésẹ̀ rẹ, mọ̀ kíyèsí ohun gbogbo tó ṣe, mọ̀ wá ojú rere Ọlọ́run láì sinmi àti láṣàárẹ̀. Má ṣe kíni, má ṣe jẹ́ kó sú ọkọ rẹ ọ láti mọ̀ tẹ̀síwájú nínú ìfẹ́ àti àṣẹ àti ìlànà Ọlọ́run. Mọ̀ mọ̀ kíni ohun gbogbo tọ́lọ́run fẹ́ látọ̀dọ̀ rẹ, kí lọ́run tọ́lọ́run retí látọ̀dọ̀ rẹ, láti mọ̀ mọ̀ ìgbésẹ̀ tó mọ̀ gbé àti ìrìn tó mọ̀ rìn. Ó rí pé bó ṣe ń ṣe ṣe lè ìgbà gbogbo, ọjọ́ gbogbo, ìyanu ọ̀tun yóò tún mọ̀ ṣẹlẹ̀ nínú ayé rẹ. Bẹ́ẹ̀ ni oore ọ̀fẹ́, àánú àti ojú rere àti ìrànlọ́wọ́ àtòkè wá látọ̀dọ̀ Ọlọ́run láti lè délé sinmi, láti lè gbọ́ káàbọ̀ ọmọ ọ̀dọ̀ rere bó sínú ayé Olúwa rẹ. Èmi àti ẹ kálukú wa láwùgbọ́ láì múnira kankan dání, láì sí àtakò kankan ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo ní gbogbo ọ̀nà o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo. Bọ́tà fẹ́ bọ́tà kọ̀ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́, mo gbàgbára Ẹ̀mí Mímọ́, èmi gbàgbára Ẹ̀mí Mímọ́, ayé mi fọhùn nínú ògo títí láéláé ní orúkọ Jésù Kristi. Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, gbogbo ògo àti ìyìn la dá padà sọ́dọ̀ rẹ. Ìyẹn gbogbo àwa tá wà níbí àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n wà, a sọ wípé o ṣe fún tí bàtà gbà lórí ayé ẹnì kọ̀ọ̀kan wa. Fún àrà rere tí wọ́n ṣe nínú ayé wa, fún ire tí wọ́n ṣe nínú ayé wa, fún ọ̀sẹ̀ tó tún mú wa jáde nínú rẹ̀ ní àtàlàáfíà, tó ti mú wa wọ ní ọ̀sẹ̀ tó mú láti lọ ṣe, láti lọ rógolo lọ́pọ̀lọpọ̀ ojú ìwòye àti fún ẹnì kọ̀ọ̀kan wa lọ. A sọ wípé ògo ni fún orúkọ Bàbá, gba ọpẹ́ àti ìyìn títí láwọn ọmọ yìn ọ́, láwọn gbórúkọ rẹ ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún ayé kọ̀ọ̀kan wa, ó gbé wa ró, ó sọ wá dayọ̀, ó mú wa rí àrìn àrìnyege, ìrìn ayọ̀, ìrìn ògo, ìrìn ìgbéga ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ ju àti wá lọ. Bá a ṣe ń jáde ní ọ̀sẹ̀ táwọn wọ ní ọ̀sẹ̀ tuntun mìíràn lọ, à ń pọ̀ sí ní ògo, ní ọlá àti ìbùkún àti ìgbéga ìṣeré Ọlọ́run alààyè. Ẹnikẹ́ni nínú wa kò ní wálẹ̀ mọ́ láéláé. Bẹ́ẹ̀ ni kì yóò sọ nǹkan tó tún lè jẹ́ ẹnì kọ̀ọ̀kan wa dúró láti mọ̀ ṣe, láti mọ̀ gbilẹ̀ ní ògo. Ògo tẹ́nikẹ́ni ò rò nínú ẹnì kọ̀ọ̀kan wa bẹ̀rẹ̀ sí ní rò báyìí ní orúkọ ti Jésù Kristi. Bẹ́ẹ̀ ni ọwọ́ ọ̀tún wa gbọ́rọ̀ bẹ̀rẹ̀ sí gbé wọ́n bẹ̀rẹ̀ sí gbé wọ́n àti wá lọ. Ọlọ́run sì mọ̀ jẹ́rìí ìwà láyà àti gbàgbà inú ayé ẹnì kọ̀ọ̀kan bó ṣe jẹ́rìí wa lọ. Àtàwa táwa níbí ni o, àti àwọn tẹ́ ń gbọ́ wa, tẹ́ ń wò wá ní orúkọ ti Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú àti ojú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn Ọlọ́run láti lè fi ìjọba ọ̀run ṣèrè jẹ, láti mọ̀ sí jẹ́ ìtanu kẹ́yìn. Ó yá, ó yọ̀ǹda rẹ̀ fẹ́ni kọ̀ọ̀kan pátá. Bẹ́ẹ̀ ni orí kò yí padà, gbogbo ògo sì jẹ́ tirẹ̀ láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, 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 ògo fún Alókè ọ̀run.
Amen. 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 Amen.